Why this black house?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. For she's a jolly good fellow. For she's a jolly good fellow. For she's a jolly good fellow. And so say all of us. And so say all of us. Hooray! And so say all of us. Hooray! For she's a jolly good fellow. For she's a jolly good fellow. For she's a jolly good fellow. And so say all of us. Hip, hip, hip. Hooray! Hip, hip, hooray!
Happy, happy birthday to you, my darling. Ìgbà tí mo kúrò ní tètè kúrò ní láàárọ̀, mo fẹ́ jẹ́ kí eléyìí surprise, and I'm happy you are surprised.
Bóyá ká bẹ̀rẹ̀ photo session pẹ̀lú cake. Happy birthday, my darling. Yeah. So, yeah. Yeah. Mama, I don't know. Congratulations, ma. Happy birthday, ma. Bobo, why now?
Why what? Fọlámi, wọ́n ṣépè fún ẹni. Ṣé o fẹ́ kó ṣe birthday fún mi ni? Idiot, idiot. Ọ̀rẹ́ mi, ta lọ̀rẹ́ ẹ̀?
Kò lè tún jẹ kéèkì.
Èdùmàrè fún mi láyà rere. Èdùmàrè fún mi láyà rere. Irú àgbélébù òrè òye à. Èdùmàrè fún mi láyà rere. Èdùmàrè fún mi láyà rere. Èdùmàrè fún mi láyà rere. Irú àgbélébù òrè òye à. Èdùmàrè fún mi láyà rere.
Àjọgbọ́n gbowó.
Kò sí nǹkan tẹ́lẹ̀ kì í ṣe fún yàn lọ́fẹ̀ẹ́.
Owó ni. Bámi dé dáadáa. Ẹ bẹ̀rẹ̀. Mami, mo fẹ́ máa lọ.
Jọ̀ọ́ jẹ́ kó tó lọ òde bá mi ṣẹ́ẹ̀kì
Mami, ta lè jọ wọn lé látàárọ̀. If not pé bóyá afternoon ni mo wà lẹ́yìn yìí. And ó yẹ kí n wọṣẹ́ by 2. This is 1:30. Mo máa wọṣẹ́ by 2.
Bá mi ṣẹ́ẹ̀kì ẹ̀ kó tó lọ. Ìṣẹ́jú mélòó?
Ṣáà jẹ́ kí n bá yín ṣe kí n tètè máa lọ ń tèmi. Ah, dájú mi try o. Ẹ bí skin mọ́ mi ṣe fine.
Oh, serious, dájú ẹ ni. Dájú ẹ ni ṣé. Dájú ẹ náà ni. Òpóun lọ́lọ́run tó dá mi. Ìwọ tó jọ mí orí bísíkìtì ẹ náà ṣe fẹ́.
Ọmọ tó fine màmá ẹ ló jọ.
Ṣáájú o.
Gbogbo ẹ̀gbin kọ́ ló lè gbọ́n dànù. Yé fi wà bẹ́ẹ̀ wà rẹ̀.
Ah, màmí, kí lẹ tún rò?
Ṣé ó máa ní?
Yeah. Ẹ wò, instead tó fi yẹ kó jẹ́ 105.80. Now ẹ wò ń sìn 11600 now.
Ah, ó máa díẹ̀ o.
Kí lẹ ń rò?
Kí ni mo fẹ́ rò náà ju ọ̀rọ̀ bàbá yín náà lọ? Mi ní ẹni wàhálà kankan, ọ̀rọ̀ ẹ̀ náà ni wàhálà tó wà nígbèésí ayé mi. Máa try láti rest.
Ọlọ́run máa ṣèyanu màmí, ẹ má ro anything. Lágbára Ọlọ́run bàbá wa, àwọn ọmọ wa change wọn for good lágbára Ọlọ́run. Tán máa wúlò, tán máa dùn gbogbo wa nínú. Ṣé ti gbọ́ màmí? Ẹ ní lọ, mo máa jókòó tiẹ̀. Máa jókòó tiẹ̀ wọ baby of the house. Mami, love you.
Love you too.
Mi ò kiss you. And you too, mom.
Ẹ̀hẹ́n, Fọlárìn, cook tó béèrè fún òun náà ni mo bẹ mú wá.
Èwo nínú àwọn méjèèjì?
Eléyìí gangan ni cook, Sídì.
Táwa ni àǹtí tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn?
Ẹ̀gbọ́n ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n mi ni.
Wọ́n fẹ́ wá mọ ibí báyìí, torí ẹ̀ ló ṣe tẹ̀lé wa.
Oh, àǹtí tó dẹrù máyà.
Okay, ṣé ẹ mú oúnjẹ sè dáadáa ṣá?
Àwọn ọmọ oúnjẹ sè.
Ó ń ṣe
Ṣé ẹ mọ ìbìrìpò? Ẹ mọ ìbìrìpò? Mo mọ ìbìrìpò sè. Kódà mo mọ ẹ̀gúsí tí wọ́n máa fi ń jàkàrà, mo mọ ọyún náà sí.
Actually, ó ń ṣe anything.
Bẹ́ẹ̀ ni.
Any oúnjẹ tó bá fẹ́, ó ń ṣe.
Bẹ́ẹ̀ mo mọ Japan food náà sí. Mo mọ Europe food náà sí.
Okay, ṣé ẹ lè ṣe Ghana jollof?
Ah, mo mọ Ghana jollof. Ah, mo mọ ṣe jù. Táwọn ọmọ èkó padà dà sí ráìsì báyìí.
Fọlárin, má gbé lọ gbogbo ibẹ̀ yẹn jọ torí Ọlọ́run. Ó ṣá, she's very good for real. Ọmọ jẹ́
Yeah, I'm good.
I like her. She's funny, really.
She's very funny for real. She is.
Okay, so aunty mi, báwo wá lọ̀rọ̀ salary báyìí?
Ẹ̀gbọ́n ẹ̀ ló máa.
Rárá o, èmi ní mo gba salary.
Jẹ́ kọ́kọ́ gbé eléyìí náà.
Láìsí kọ́kọ́ gbà sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ ṣiṣẹ́ àyè.
Sídí.
Ṣé bílíkì ò ní ṣé 60/40 ní fẹ́ mọ̀ sí?
Owó ṣe wá mú láyé ẹ̀ báyìí.
Sídí.
Kò síbi tó o ti lè sọ̀rọ̀.
Má worry. Wọ́n máa send owó sẹ́gbọ̀n ẹ̀. Ó tábà bí ẹ̀ ń sí account number ẹ̀ ń kọ́.
Ṣé o lákàntì?
Àkáǹtì wọn náà mọ̀ ní.
So wọ́n máa san síbẹ̀, wọ́n á dẹ̀ sọ fún ẹ.
So, sister, ẹ free láti wá bí anytime láti wá àbúrò yín, ṣé ti gbọ́?
Ah, torí ẹ̀ náà ni mo ṣe tẹ̀lé wá. Ẹ rí pé mo tẹ̀lé. Ọmọ ìyá mi mi ìdẹ̀ lè fi ṣeré fún anybody.
Ẹ sọ fún wọn pé kì í sẹ́yìn lẹ́nu gba salary mi fún àwọn náà.
Mi èwo ni ó tiẹ̀ láì kò máa ṣe kò ní mú láyà ẹ̀. Ṣé mo fẹ́ gba salary mi gba salary ẹ̀? Ẹ̀wọ̀ ẹ má dá lóhùn bó ṣe máa ń ṣe nìyẹn. Torí ẹ̀ náà ni mo ṣe tẹ̀lé wá.
Ilé ni ilé yín o. Hmm? Àǹtí mi, kí wàá ní jíjẹ báyìí, ṣé ẹ máa wọ kitchen?
Ah, ah, èmi kẹ̀. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Ó yẹ kitchen nìyẹn.
Mo ní gbé eré sí. Ṣé ń gbé síta?
Ah, nìṣó, ìṣorí iwájú bẹ́ẹ̀ nìṣó, nìṣó. Gbẹ́rù.
Ó ní nǹkan tẹ́mi ń ṣe lókè.
Àbúrò kí ẹrù nílé. Ṣáà nìṣó, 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 nìṣó. Ẹ o, ibi ló máa gbẹ́rù gbà. Gbẹ́rù ẹ̀ síbi.
Ọ̀rẹ́ mi, I'm so happy for you, darling. I'm so, so happy for you. Kí ló dé? Big congratulations to you.
Ah, ṣe fẹ́ gbẹ̀yìn rẹ bí mo ṣe wà yìí, tí wọ́n bá ń gun ẹṣin nínú mi kò lè kọsẹ̀ pẹ̀lú iṣẹ́ tí mo rí. Yes, ìmọ̀ nǹkan tí mo jù láyé mi kó béèrè wá wà kó wá jẹ́ liability sọkùnrin.
No, it's not good.
Ṣé bí mo ṣe máa ń béèrè lọ́wọ́ boyfriend mi, mo fẹ́ lọ fún shopping o, mo fẹ́ lọ ra nǹkan lọ́jà o, I don't like it. Ó máa ń tì mí gan fúnra mi lójú. Yes, but nísìnyí tí mo ti níṣẹ́, ẹ gbàgbé o, tí wọ́n fẹ́ ṣẹ́ ní ti bá máa tàka, tí bá kàkà tí mo ti kà, ìgáyàgé o máa mọ́ mi.
Anyways, ẹ̀yin méjèèjì ẹ̀ ní farawéwà wà báyìí. Ṣé mo kí married woman ni wọ́n? Ìyẹn ló bá wa mo bá tún wọn tó kọ́kọ́ mi rè tí máa sọ pé ó yá, wọ́n kan ló máa fi kún ìtìmọ̀ ni. Yes o.
Bó ṣe yẹ kó rí náà nìyẹn, tó bá ń gbà bí tó ń gbà bí tó ń pín náà.
Àbí kí la fẹ́ ṣe?
It's a good one anyway.
Ọlọ́run máa ṣe tiwa náà rẹ̀. Tí ògbọ́n náà máa rí ibi tó dáa báyìí tá a máa gbẹ́rù wa ká agbára Ọlọ́run. Ó máa wẹ̀ ọ̀rẹ́ mi.
I calm down. Ẹ calm down.
Ọlọ́run
Ẹ má jẹ mí tútù. Lest I forget. Àǹtí wa nurse, ó mọ nǹkan tí mo ti rò ní. You know, these days mo kàn rí pé àwọn nurse wọ́n kàn jápa, wọ́n kàn travel out lọ bóyá. Kí lóye tí wọ́n ń ṣe ní Nàìjà? Wọ́n náà ti ẹ̀rọ káwọn ti ọ̀pá lọ́rẹ̀ kan tó wà ní Amẹ́ríkà tó wà ní ìdòwò kakọ̀ ọ̀rẹ́ mi.
Kílẹ̀ kílẹ̀, ṣé tí gbogbo nọ́ọ̀sì bá kúrò Nàìjíríà tí ogun wọn jápa tán, tí ẹ bá sì kò, ta ló máa tọ́jú yín? And ìwọ ọ̀rẹ́ mi, ṣé tó bá lóyún, tó bá fẹ́ bímọ, nọ́ọ̀sì kan ló máa take delivery? And apart from that, àwọn tó wà l'abroad, tí wọ́n bá tún abroad ṣe, ṣé abroad máa dà wọ́n máa rán lọ síbẹ̀? Àwa náà ní láti join hand together ká tún Nàìjíríà ṣe mìíràn.
Anyways, òótọ́ ló sọ. Orí yẹn sọ bó tẹ́mi náà fọwọ́ sí pé kò lọ sàn kò lọ jókòó. Bó tẹ́mi try láti sọ ni pé kó má lọ kó má bọ̀. At least wọ́n ti ẹ̀ gé nǹkan bẹ́ẹ̀.
Ẹ ti mọ̀ nǹkan tẹ̀mí wò sórí àwọn nurse tó máa lọ sọ, wọ́n máa ń make a big time.
Yes now.
It's a good profession.
Ṣé lẹ́yìn méjèèjì tẹ bá ti lè fẹ́ pinnu báyìí lórí mi tí dára yìí, wọ́n tán ni àfi kí n gbà fọ́gà mi.
Nígbà tó tọrọ fún
Ah, mo mọ̀ bọ́ tèmi o, mi ti kúrò Nàìjíríà, ẹ ṣé. Nàìjíríà ṣe wò.
Mama Naija.
Nǹkan wo ló fẹ́ gbà?
Fọlárin, aṣọ tí ọ̀rọ̀ lọ́jọ́ mọ̀ nígbẹ́ náà. 300K tó promise mi, èní ni kò gbọ́dọ̀ yẹ. Kí lẹ́yìn tó ṣú jẹ́ kí n gbọ́ tolo tolo alátẹ lórí fóònù mi.
Wow, that's interesting. Èmi mọ̀ pé o ti prioritize nǹkan tí ò mọ̀gbọ́n wa lórí ètò mọ̀gbọ́n wa. Ẹlẹ́wọ̀ ẹ̀tù ni ẹ̀ tó jókòó tó ń jẹun tó fi máa ṣọ̀nà.
Ara o, lọ́nà wo?
Nígbà tí òun sọ̀rọ̀ 300,000, Compared to business deal tó máa jẹ́ kí company ẹ̀ tún gòkè àgbà sí one 300K tá a máa ná ní club.
Sọ̀rọ̀ fún mi kí n bùlà kó fẹ́ fara ṣàlàyé mi.
Ok. Wọ́n mọ̀ pé Túnjí ònìyàn mi tó wà ní cabinet. So wọ́n ti award contract yẹn fún mi.
Wow, congratulations to us.
I'm to supply all the schools in Southwest ní chair àti table, all the classrooms.
Èwo ló máa mọ́lẹ̀ fáwa báyìí?
Bí a kì í fẹ́ 300K yẹn kó máa lọ.
Irọ́, má ṣe bẹ́ẹ̀ náà, má ṣe bẹ́ẹ̀.
So mo wò pé bóyá kó handle Ọ̀yọ́ and Ogun State.
Two states? Yeah. Ah, thank you very much.
Má wá disappoint mi o, má lo inferior quality. So àwọn máa handle Lagos, Ọ̀ṣun, Èkìtì, Ondo.
Méjì yẹn náà tó díẹ̀ tó nù nǹkan ní nǹkan. O ṣé ọ̀rẹ́ mi, mo appreciate. Ìwọ gangan ló yẹ kó máa pè ní àfúnni lóúnjẹ má wò bẹ́ẹ̀.
Èmi wo bẹ̀ 70-30 ni. Àwa kàn fún ẹni kó lè máa fi yẹn run company ẹ̀, ṣùgbọ́n òun complain pé iṣẹ́ ò wá déédéé.
Ọ̀rẹ́ mi, wọ́n ti mú gbogbo Èkó, Èkó ló bẹ wà náà wájú mọ́.
Ṣé kí n gbé fún Wàsíù? Torí Wàsíù ò tiẹ̀ ní complain rárá. Kí n sọ pé 20-80 gan, Wàsíù máa gbà.
Má ṣe bẹ́ẹ̀, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbà. Still on still, 300K mi yẹn.
Bó ìfẹ́ 300.
Ah, iṣu atẹnumọ́ràn kì í jóná o.
Ilé olórogún tó dàgbà sí wàhálà ni o. Láì ṣe Wàsíù.
Ó mọ̀ pé iṣu atẹnumọ́ràn kì í jóná.
Ọ̀gbẹ́ni, jẹ́ ká lọ fún lunch. Màá ṣe fún ẹ bẹ́ẹ̀.
Ah, time máa ti tó lóòótọ́.
Rárá o, mi ò kí ń ṣe olóore o. Báwo lẹ ṣe máa rí ọ̀fà bẹ́yẹn tó máa ní nǹkan tó dáa yẹn? Anyway, mo wà pẹ̀lú ọ̀rẹ́ mi Ṣadé, mo wá gba nǹkan lọ́wọ́ ẹ̀, mo máa pè é padà. Later later, máa sọ̀rọ̀ later.
Ìgà.
Rónkẹ́ má ló ń disturb mi.
Kí ló sọ pé ṣẹlẹ̀?
Mi mọ́ fà jákujàku tó ń tíyàn jẹ. Èmi ò gbádùn gbogbo ọ̀rọ̀ fa.
What is up?
Báwo ni bíbá iṣan tó jẹ dáadáa?
Ah, ọ̀rẹ́ mi, tó bá ń gbọ́ "I am favoured", èmi gangan mọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ọ̀gá yìí, ó ní nice tó jẹ́ wípé. I'm telling you, kò kí stress wa rárá Ọlọ́run. Ah, ṣé gbogbo wàhálà tá a máa ń ṣe lọ́mọ tó ti ẹ̀rí ọkàn mi balẹ̀. Ìta àwọn afẹsẹ̀ gbálẹ̀ kiri gbogbo títì yẹn kò sí ìyẹn bẹ́ẹ̀ mo ṣe.
I'm happy for you.
Ah, ṣé ọmọ bá mi dúpẹ́. Ọ̀rẹ́ mi, pẹ̀lú iṣẹ́ ọ̀gá mi ti bọ̀.
Mo máa lọ wé ọwọ́ ni.
Ọ̀gá mi, ọ̀gá mi. Ọ̀gá! Ọ̀gá!
Ẹ má bọ̀ náà! Fọlárin!
Ọ̀gá!
Fọlárin! Fọlárin! Ọ̀gá! Ṣe fẹ́ lọ jẹun sí inú òní. Àwọn òfin lọ́nà tàbí tó ká lọ jẹun.
Bá mi wò sí dára ọ̀yà.
Fọlárin!
Ẹ jọ.
Omi, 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 Omi!
Ṣúgà!
Ṣúgà!
Ẹ ọ̀gá! Ọ̀yà! Ọ̀yà!
Kí ni ìsìn náà? Fọlárin! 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 Fọlárin!
Ọ̀gá! Ọ̀gá!
Fọlárin má ṣe báyìí o! Fọlárin má ṣe báyìí o!
Ọ̀gá!
Fọlárin má ṣe báyìí o! Fọlárin!
Wọ́n ti lajú! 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 Ó ṣé ọ̀rẹ́ mi! Ó ṣé ọ̀rẹ́ mi o! Kí ló ṣe wọ́n?
Fọlárin!
Kí ni ká ṣe báyìí? Kí ni ká ṣe?
Ó jẹ inú kó lọ jẹun.
Ó yá.
Fọlárin!
Ó ṣé ọ̀rẹ́ mi o!
Tá à ń sọ̀rọ̀ contract.
Ẹ jẹ́ kó wá jókòó, ẹ kó wá jókòó. Ẹ ó yá, kó wá jókòó. Kó wá jókòó.
Ẹ jẹ́ kó padà sínú ọ́fíìsì kó lọ bá oúnjẹ wa. Ẹnẹ́jì ẹ lè má gbé mọ́ láti lọ síbẹ̀. Ẹ jẹ́ kó padà sínú ọ́fíìsì.
Ó yá, gbé omi tó mu.
Ok. Eléyìí kan ṣọ́ nílé. Ọ̀gá.
Wọ́n ló tẹ̀fẹ̀ ṣe nǹkan tí wọ́n mú ṣe. Ìbá advice yìí kẹ́ ṣe nǹkan tó ń fẹ́.
Kò lè yẹ. Ojú ti rí tó yà mí lẹ́nu gan pé ẹ kí n ò lè gbọ́ kan tó ṣẹlẹ̀ sí mi. Sórí ohun tó wà lẹ́yìn ọ̀fà, ó jòjè lọ. I've been through a lot and pé a fẹ́ wed, a ṣe ṣe marriage kankan kò tiẹ̀ sí lọ́kàn mi rárá. Okay, but mo need help ẹ. Ṣó kàn lè pretend kó o dúró bí fiancé mi, kí n introduce ẹ sí mom sí mi, kàn tiẹ̀ lè jáwọ́ kúrò lọ́rùn mi?
But why me?
Because you're responsible. Oníṣẹ́ gidi lọ́wọ́. You're a nurse and you're doing well. Wọ́n dẹ̀ mọ̀ pé mi ò ní bá obìnrin tí ò níṣẹ́ gidi lọ́wọ́ rìn. Ó mo ṣe fẹ́ kó o kàn, it will just be a decoy. Ah, mind you, mo mọ̀ pé bó ṣe wà ìwà ní ẹni tó ń fẹ́.
Yeah, I have my own boyfriend.
Mo mọ̀. Mi ò ní pé mo fẹ́ bá ẹ ní nǹkan kan pọ̀. Mi ì dẹ̀ ní affect relationship yín negatively. Kó kàn pretend bẹ́ẹ̀ ni pé ìyàwó mi. So mọ̀ tí bá pè ẹ́ gan, wà á kàn dá wọn lóhùn. Tó bá ní Fọlárin kọ́ à, ó wà, ó wà, mo ṣẹ̀ pé ni, something like that. Káwọn kọ́kàn lè mọ̀ pé mo léèyàn tí mò ń fẹ́, kán lè jáwọ́ kúrò lọ́rùn mi.
Is that all?
That's all.
Kí ló wá dé àti dúró dúró?
Ẹ hàn pé mo ti ń bá yín sọ̀rọ̀ ọmọbìnrin kan. Ṣìndra lórúkọ ẹ̀, mo ní kí fi surprise yín. Ẹ dẹ̀ má bínú pé mo keep yín tí mi ò tètè dé.
Ó ti ẹ̀rẹ́ tó kọ́kọ́ ṣe sọ́ọ̀lì sí mi tí mo ti jókòó díẹ̀.
Ah, mami, ẹ má bínú, ẹ má bínú. Ẹ mọ̀ pé ìròyìn àjọ ẹ fún yín ni ò jẹ́ kí n ti ẹ̀rọ débẹ̀.
Ṣé dáadáa?
Fine, ma.
Mọ́mí àti dáàdì?
Wọ́n wà, ma.
Báwo ni gbogbo nǹkan? Bàbá. Nítorí ìgbà wo ló ní ká wá rí wọn báyìí?
Ẹ èmi ti lọ kí wọn, so kẹ́yìn big date ni káwọn náà dẹ̀ agree pẹ̀lú ẹ̀ ká lọ bẹ̀.
Wà lóde ẹ̀ máa ṣe bó ṣe yẹ ká ṣe ni. Ìgbà tá a bá kọ́ fẹ́ lọ wò, a máa gbé gèlè tẹ́lẹ̀ kó tó nípa wá tẹ gbogbo ẹ̀ lójú pẹpẹrẹpẹrẹ.
Kí ká ṣe ayọ̀ ká kàn gbé wine lọ bẹ̀, ẹ̀yin, èmi àti dáàdì.
Má kọ́ mi bí ṣe máa ṣayé mi. Ah, ayọ̀ mi ló dé yìí. Ayọ̀ mi tó dé yìí ò ní dìbàjẹ́ mọ́ mi lọ́wọ́. Ìwọ ṣáà fi gbogbo ẹ̀ lẹ́ẹ̀fín mọ́. Ah, yọ jáde olórí mi, olórí láàfin. Ṣé ká wọlé?
Ẹ jẹ́ ká wọlé. Fọlárin Adéọlá lórúkọ mi ma.
Wow, Fọlárin Adéọlá. Ìdílé ọlá ló ti jáde nìyẹn o. Fọlárin Adéọlá.
À ń gbìyànjú wa.
Ọlẹ́ náà ò ní wọ mi.
Àmín ma.
Jọ ọmọlúwo ni ẹ náà?
Ìjẹ̀bú Òde ni.
Ìjẹ̀bú Òde. Hey! Ìjẹ̀bú ọmọ kó rí kó má rà kó èdè rí kó ra o ṣé ń téyàn ò rí lèèyàn rà. Ah, olóògbò gan ní Ìjẹ̀bú láàrún ṣé wò ó lámú báyìí?
Àwọn ò láwọn akànkápì ni.
Yes, yeah.
Ọkọ àǹtí mi fún àǹtí mi mojú lọ sọ́jà.
Lẹ́nu sọ̀rọ̀ ta ló pè ẹ́ sọ̀rọ̀ abẹ́bẹ́lúbẹ́ àti ẹ̀ mojú lọ sọ́jà. Ó máa ń gílò kí ìfẹ́ gbà mí ó. Wo tẹ̀gàn ní ẹ̀ lóòótọ́ wù mí lọ́kùnrin ní ti gíga ọ̀gá dúdú ẹ̀gán dán ṣọmọ gbogbo nǹkan tí èmi gan láì lára ọkùnrin gbogbo ẹ̀ ló ní. Èṣù ò ní yà yín lágbára Ọlọ́run, ẹ ṣọ̀rẹ́ ara yín kalẹ̀, ẹ̀mí nígbà burú sí yín o. Màjá ṣé kò ń ṣe pé o kò fẹ́ ṣàkànbọ̀ ọmọ mẹ́rin kò jálẹ̀ ní gbẹ̀yìngbẹ̀yìn o.
Àwọn ń ṣe rẹ̀ ń lè tiwa, obìnrin táwa bá ti náwó mú pa fẹ́fẹ́ àmà tí mo fi wá kí yín mọ̀ pé mo serious ni.
Àtọ̀ náà ṣeun. Torí àwa náà ojú kan làdá tiwa máa ń ní, àwa náà ń ṣojú méjì a kì í ṣe dà. Sọ Ọlọ́run ní á bá mi wà pẹ̀lú yín títí dọjọ́ alẹ́. Ọmọ mi á bí ọkùnrin àbíró fún ẹ, á bí obìnrin àbíyè, ó máa bí ìbejì lẹ́ẹ̀kan, lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́rin, lẹ́ẹ̀márùn-ún, ṣágbára ẹ gbé. Ẹ máa fìdòwú ṣe kẹfà, ọmọ yìí máa jẹ́ lẹ́nu. Pẹ̀lẹ́, àǹtí, ẹ ń lọ́mọ kọ̀ọ̀kan jẹ́ kí Fọlárìn já.
Ṣé wọ́n ní wọ́n kitchen kó lọ gbóúnjẹ wa?
Àti sí everything ẹ ẹ̀fọ́ rírò wà ń bẹ̀, mo sí ọ̀gbọ̀nọ̀, mo ṣe gbogbo àwọn nǹkan tí ẹ mú jẹ ló wà ń bẹ̀.
Àmọ́ tí yín
Sábà mi fún ní ṣo máa fẹ́ ní àtẹ̀fọ́ rírò.
Ó wà òkè mà.
Ó wà òkè yá.
Sídí, mo ti pè é látẹ̀ẹ̀kan, kí ló dé tó ń sùn? Báwo ni? Ẹ kí ló wà nílé ní jíjẹ?
Kò sí tí ò sí lé. Sí abẹ́ ńlé, tébùrù mẹ́ńlé, túdù mẹ́ńlé, rìmọ́ọ̀tù mẹ́ńlé, bẹ́ẹ̀mù mẹ́ńlé.
Sídí, Sídí ní jíjẹ.
My bad. Ẹ̀yin wọn kò yín lẹ́sọ̀. Ẹ̀yin gbogbo oúnjẹ ló wà. A ní èkuru, a ní mọ́sà, àgbàdo àtẹ̀wà, àgbàdo àtàgbọ́n, gàrí.
Gbogbo èyí tó ń dárúkọ yẹn, kò sí poundo ni.
Ijó ọ̀dọ̀ ẹ̀ má bínú. Ẹ̀yin mọ̀ pé pánò tẹ̀ Ọwà.
Poundo rírò. Ẹ̀fọ́ ńkọ́?
Ẹ̀fọ́ ń bẹ.
Ṣe so ìwà bá mi ro poundo. Ṣé tinú ẹran wà?
Àwọn inú ẹran oríṣiríṣi. Ọwọ́ àsàkì, abọ́dì.
Inú ẹran. Ai, so inú ẹran lóríṣiríṣi, Sídí, lóríṣiríṣi, bọ̀kọ̀tọ̀ ńkọ́?
Bọ̀kọ̀tọ̀ náà wà.
Wàá jèrè, bá mi kó Ó ṣe ẹsẹ̀ ẹran náà ní bọ̀kọ̀tọ̀.
Ẹsẹ̀ ẹran náà wà. Tí ẹ fi tọ́kì sí.
No, má fi tọ́kì sí. So bá mi kó gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, fi sínú ẹ̀fọ́. Ẹ̀fọ́ yẹn má yẹ kó pọ̀ níwọ̀nba díẹ̀ náà ni. Gbé sí microwave.
Kí n fọmi ọbẹ̀ náà sí.
Má fomi ọbẹ̀ díẹ̀ tíntín ní, má jẹ́ ó pọ̀ jù. So bá mi ṣáà microwave ẹ̀.
Bẹ́ẹ̀ láìkì ọ̀hún.
Wàá jèrè. Bọ̀kọ̀tọ̀, make sure pé bọ̀kọ̀tọ̀ wà ń bẹ̀ mọ́ láì bọ̀kọ̀tọ̀ kó bá mi fi sí.
Ẹsẹ̀ bá jẹ́ kùnú yìí náà ní ìfowópamọ́.
Kò sí wàhálà. So microwave ẹ̀, make sure pé gbóná dáadáa.
Ọ̀dà.
Poundo yẹn má jẹ́ ó le o. Jẹ́ ó fẹ́lẹ́ dáadáa díẹ̀.
Ẹ káàbọ̀.
Ìyàwó mi.
Ìyá ọkọ mi, kí ni mo gbọ́ tẹ́ sọ?
Ah, mo ní kí Sídí sáré bá mi ro poundo díẹ̀ ni.
Kò lè possible. Yeah. Tẹ́ bá fẹ́ jẹun nínú ilé, I mean anything tẹ́ bá feel like láti jẹ, ẹ mọ kitchen.
Rárá o. So Sídí ò lè dáná fún mi jẹnu lé?
Ṣẹ́yìn lè sanwó ẹ̀ ni? Ọkọ mi ló ń sanwó cook nínú ilé. Tẹ́ bá fẹ́ jẹun, I repeat, anything tẹ́ bá feel like láti jẹ nínú ilé, ẹ máa try láti wọ kitchen.
Ẹ ta ló ní Sídí, ta ló lọkọ ẹ, ta ló ní ìwọ pàápàá?
Wherever. Sídí, wọnú yàrá ẹ lọ. Nonsense.
Ìdájọ́ ẹ̀ ń bọ́ sọ lónìí, wọ́n ní kò tó jẹ. Yes, ma.
Ewele ìyàwó ìsọnù pàmí kú sórí bẹ̀bẹ̀ sọ́kọ, kò fẹ́ rí ẹbí, kò fẹ́ rí ara.
Ẹ mo pọ́n ń sọ lọ, network ni, ẹ má bínú. Ẹ wo, mo kàn fẹ́ dé ọ́fíìsì, it's Friday and yeah, màá kàn ṣe one or two things, màá dẹ̀ máa gbàgbé bọ̀ ní ọ̀dọ̀ yìí. Ó ní pẹ́ lọ́fíìsì rárá, mo kàn fẹ́ check report wọn ni.
Fọlá ní mo lọ síbi kankan.
Màá pè é padà mà.
Ó bẹ̀ tán.
Babe, I beg you in the name of God. Mi ò lẹ́mìí wàhálà nínú.
Wàhálà yẹn gógógógógó ni mo fẹ́ bẹ fà lẹ́yìn yìí. Ó lọ síbi kankan lẹ́yìn. Wò kiri, ó lọ bí kankan. Ìwọ onírìn onírìn òṣì yìí. Ó fẹ́ lọ bá àwọn wèrè tó ń kó káàkiri ń ta. Àbúrò pé mi gbé ọgbọ̀n kan tó ń ṣe ń ta ni. Wo ayé ogun yìí máa bàjẹ́ papọ̀ ni.
Báwo ló máa bẹ̀ fà wàhálà mi ò ní bẹ̀ fà wàhálà?
Wàhálà yẹn mi máa bẹ̀ fà. Sórí èmi gangan ní wàhálà. Bẹ́ẹ̀ ni, ó ti pè mí, mo dẹ̀ ti jẹ́ ẹ pẹ̀lú wàhálà mi. Ní ẹ̀yìn yìí, máa bẹ iná tó bí owó. Ó lọ sí ibì kankan lẹ́yìn, mo sọ fún ẹ, kó lọ́wọ́ ojú mi dáadáa.
Fún mi ní kí yẹn.
Wọ́n á máa lọ gbà lọ́wọ́ mi, kó dà pé nǹkan ṣọkọ lọ Orí ẹ̀ ti dàrú fún ẹ.
Fún mi ní kí yẹn.
Wọ́n á máa gbà kó lọ́ mọ́ ṣe wọ́n á tún ṣe ó tún mọ wọ́n nílé ìwà bá mi.
Alpha, are you true? In cross check ẹ̀ ní sọ̀rọ̀.
Same problem náà face náà ṣe náà lélẹ̀ nígbà yìí ó face.
Ó dẹ̀ ibi kí ni link yẹn.
Okay, link yẹn ó ṣú ọ̀ṣà. Okay, ní sọ̀rọ̀. Kí ni photocopy? Ṣé orí nǹkan tá à ń sọ lẹ́kọ̀ọ́ torí ní personality yìí, ṣe nǹkan ọ̀gá ní pé ká transfer ẹ̀ sí. Okay, tó lè wá sí nígbà so a máa make correction ó ti wà okay báyìí. Okay, so ó ti wà okay. Okay, sure.
Ṣadé, Ṣadé jọ.
Yes.
Sáré yá mi ní flash drive rẹ. Mo fẹ́ sáré copy document sórí ẹ̀.
Báwo ṣé ní àti ẹni same flash drive? Abeg, don't disturb me, please. I have a lot to do, please.
Nítorí máa kanra, wọ́n máa kan rántí ẹ̀.
This time.
Tọ́lá níjọ, jẹ́ kí n lo flash drive ẹ̀.
Mo má disturb mi jẹ́, ó fẹ́ kọ̀gá máa sọ̀rọ̀ sí mi èyí nǹkan tún ní mo mọṣẹ́ mi ṣe àbí.
Ní àpòjù lè yìí sẹ́ ẹ̀. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀ gángan? Ah ah, Alpha, kí ló ń bọ̀?
Point of correction. Ọ̀rẹ́ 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 báwo? Ìyàwó ọ̀gá ẹ̀ mo jẹ́ mi.
Ṣo fẹ́ gbọ́?
Good, ìyàwó president, you are still my friend and you remain my friend.
Ẹnu yìí náà ni àgbà ẹ ṣe mo padà bọ̀.
Wá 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 kí wá lọ lọ.
Mo fẹ́ lọ rí ọkọ mi ní ọ́fíìsì.
Ọ̀gá ò sí ọ́fíìsì náà. Ṣé ilé kọ́ ló ti ń bọ̀ ni?
Yes, of course, ní mo ti ń bọ̀ náà.
At least ó yẹ kó lè mọ movement ọ̀gá náà.
Ẹ̀yìn náà, ó jáde kúrò nílẹ̀, ó dẹ̀ sọ fún mi pé ó ń bọ̀ ní ọ́fíìsì.
Ṣadé, o ti gbàgbé pé ọ̀gá ń sọ lánàá páwọn lọ fún conference kan ní ministry lẹ́nu.
Ó dẹ̀ pé ìgbà láwọn fẹ́ lọ sí Ministry of Defence lóòótọ́.
Yeah.
Bí láti lè ní wọ́n kọ̀ lọ sí Ministry of Defence. Nǹkan tó ṣẹlẹ̀, wọn ò tí wá sọ́fíìsì lára. Kò sí wá sọ́fíìsì lára. Wo, ọ̀gá máa wá bá wa. Ẹ jọ̀wọ́ lọ bá mi get soft drink fọ́rẹ́ mi. Ah, ọ̀rẹ́ mi wá kí mi láàárọ̀ kùtùkùtù Monday. Ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá.
Ṣáájú, mo padà rí.
Ní sùúrù, jẹ́ kó bẹ gate fún.
No, I'm fine, I'm fine, mo padà rí.
Ní sùúrù náà. Ní sùúrù. Ní sùúrù náà, ṣí dára, ní sùúrù. I'm coming. Ọ̀rẹ́ mi, ní sùúrù náà.
Ìwọ Fọlárìn, mo wá ẹ lọ́fíìsì ẹ lọ́sàn-án. For good 3 hours mo fi jókòó sí ọ́fíìsì ẹ, ó rìnrìn àárẹ̀ lọ, ó máa dé, wọ́n máa pretend fún mi bíi pé o kì í ṣòṣì ń ta. Wo, wàá ṣe gbà mí ní ọ̀gá ni, mi pẹ̀lú ẹ̀ṣẹ̀ ìjọ bẹ̀rẹ̀ ni. Ah, ìwọ yìí nù, ṣe bó dùn ún wò ló ń ṣe báyìí káàkiri, máa rí i pé mo bá tiẹ̀ jẹ́ pátápátá, máa ṣe ṣége 10 fún ẹ. Ah, ní pásán ọkọ tó gbéyàwó sílé, máa jẹ́wọ́ fún ẹ pé Ṣìndára lórúkọ mi. Ah, olùṣẹ́ náà lòdì yẹn á gbà.
Jọ, kí ni mo ṣe fún ẹ tó fi tì mí mọ́ta, tó dẹ̀ mọ̀ pé àtijẹ àti mu wa ni mo bá lọ? Kí ni mo ṣe tó títí ìjìyà ẹ̀ṣẹ̀ mi fi pọ̀ tó báyìí?
Mo lọ sọ́fíìsì eléyìí, I spend more than 3 hours. Mo tún wá béèrè lọ́wọ́ àwọn staff ẹ̀, wọ́n láwọn ò níbi tó lọ. Then driver ẹ̀kọ́ ló bẹ̀rẹ̀ because mo bá driver ń bẹ̀, ó dájú pé ní àrùn rẹ̀. Ó tún wá ṣe pàpàǹpà rẹ̀, ó wá wọlé lóru, ó lè expect mi kí n gbà kó wọnú ilé ìwà sùn, ṣé igi ló gbé sílẹ̀? Tó bá jẹ́ pé orí ẹ̀ pé fún ẹ, tó jẹ́ ọkọ alálùbárí kọ̀ọ̀kan gidi, tó jẹ́ ọkọ tí wọ́n fi ń gbàdúrà, ọkọ tí òṣèré burúkú, ọkọ jákujàku bíi títì yé, ó máa fi ìyàwó ẹ̀ sílẹ̀, wàá máa wọlé lóru.
So, 10 o'clock ní mo wọlé lóru, 10 p.m.
Ìgbà tó ń bọ̀ ní òru àná yìí, orí bí lè ṣe mọ́ dáadáa torí rẹ̀ ó dá sí gọ́tà. Igi ló gbé sílẹ̀ yìí, ìwọ tó rí òkè yìí, Wà lánàá òṣì gbà ló bá mi sọ̀rọ̀ òṣì lẹ́nu. Òfin mílíọ̀nù àgbò lọ. Fọlárin.
Owó ẹ̀ wà, kí ló ṣe ìyá ẹ̀? Túwò dáadáa o, yóò ti rí black ló jẹ, red ò jẹ o. Wà á ṣì máa ṣe fẹ́ play ni.
Ẹ dákun, bó lẹ ṣe ń ta? Ní sùúrù, ẹ kébì náà ta. Bó lẹ ṣe ń ta?
Ṣé ta ni ìlú wà lọ́wọ́ ẹ̀?
Èló la fi bẹ̀rẹ̀?
Dúdú kan, red méjì. Tẹ bá ti mú dúdú, ẹ máa jẹ.
Black náà là á mú. Ọ̀yà, mo lójú.
Èló ló wà lọ́wọ́ ẹ̀?
Èló ni ká fi ta 200? 200. Èló ní jẹ?
1,000.
Ẹgbà, ọ̀yà. Ọ̀yà, ọjà mu. Ẹ̀yin lè mu. Ẹ má wọrí. Ó yín ní dúdú ní bẹ́ẹ̀ 1,000 báwọn. Ọ̀yà, tí mo bá fi 1,000 sí ńkọ́? 2,000. Ọ̀yà, yín fi 1,000 sí. Ọ̀yà, ń nu bẹ́ẹ̀, dúdú náà ni, dúdú náà ni. Mo kàn lè lójú kan, mo lójú gidi sẹ́ẹ̀dí báyìí, black mo mú. Ọ̀yà, ọ̀yà, ẹ̀kọ́. Èló ní ìjẹba fi 20 sí?
Owó yìí ń bẹnu báàgì olè jẹ́.
Ọ̀yà, bí ń jẹ padà bá ń bá jẹ tán, ra kírìmù fọ́gà mi.
Kàkàn ra kírìmù méjì.
Ẹnu 20,000 ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, 20,000 ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀yà, dúdú náà ni, dúdú náà, dúdú náà ni. Ẹ mọ̀ wò sẹ́wọ̀n ẹ̀rìn mi ni.
Kó bẹ́ẹ̀ jọ.
Ta ni?
Ọ̀yà, mú géèmù ẹ̀.
Ah, ń jẹ́ o. Ah, ń jẹ́ o. Ń jẹ́. Sówó ti lọ báwọn náà.
Ẹ má fọ ẹ kó gbowó ọwọ́ yín síbẹ̀.
Kí n kó gbowó ọwọ́ mi sí. 20,000 náà ló kù ń bẹ̀. 80,000 bá. Ẹ má bínú, ó dà pójú yìí mo fi rí ẹyẹ nǹkan àyín sí. Ẹ ọ̀ya, ó ti yé mi báwọn. Ó ti yé mi báwọn. Ó ti yé mi báwọn. Nínú mò ń wọ̀ sí, mò ń wọ̀ sí. Ọ̀ya, ẹja ṣe ń dá sí kíákíá. Ẹ iná mo fẹ́ mú.
Ẹ o ti mẹ́lẹ̀.
Ìmú yùn eléyìí mo mú.
Eléyìí ló mú tẹ́lẹ̀.
Ah, rẹ́ẹ̀dì mọ̀sùn ni.
Òun náà ni.
Ah. Mo ní ṣe báyìí. Ọwọ́ wọn lẹ́jọ́ sẹ́yìn. Mo bá fi fóònù mi sí, ẹ kó gbowó fún mi padà. Ó dáa, mo fi fóònù mi sí. Ní ṣiṣẹ́ fóònù mi, àwọn ṣẹ̀ṣẹ̀ rà fún mi, ọ̀gá mi lọ rà. Rẹ́ẹ̀dì òun náà ni. Àyàn bíláàkì.
Ẹ calm down, kẹ wash, ẹ wash.
Kí n wọ́ọ̀sì.
Ó yá, wò dáadáa báyìí o.
Ọ̀dà sọ, kàmá wọ́ọ̀sì, kàmá wọ́ọ̀sì, kàmá wọ́ọ̀sì, kàmá wọ́ọ̀sì. Òsèyàn bẹ̀, òsèyàn kankan bẹ̀, mi ń wo bẹ̀ mọ́. Ń wo bẹ̀ mọ́. Tí wọ́n bá káàkiri. Rẹ́ẹ̀dì mọ̀tún ni. Wọ́n mà ti jẹ fóònù mi.
Gbogbo ibi tó rokun re sí àmàrò rè ń bẹ.
Àmín.
Ibi tí Fọlárin òrokun re sí àmàrò rè ń bẹ.
Àmín o.
Ìwọ náà tó fẹsẹ̀ tẹnu ní díṣẹ́.
Àmín.
Ẹ̀yin méjèèjì àjọ máa lọ lámọ́lá báyìí. Ẹjọ́ máa sọ̀rọ̀ mọ́rọ̀.
Àmín.
Ẹjọ́ máa ṣògo nínú ògo ní lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run wá tètè bá mi dẹ ẹ lóhùn tí wàá finú ṣoyún tí wàá fẹ̀yìn ẹ̀pọ̀n mú báyìí.
Àmín.
Lágbára Ọlọ́run máa fọwọ́ mi méjèèjì máa bẹ fi kẹ́ mọ́.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Pẹ̀lẹ́, my dear.
Yes, ma.
Báwo nǹkan tí mo fẹ́ bẹ sọ?
Bẹ́ẹ̀ni.
Ṣé o rí nílé ayé yìí, àwọn Yorùbá wọ́n máa ń ní owó tọmọdé bá kọ́ rí, wọ́n á ní àkàrà àtẹ̀kọ́ ló fi ń jẹ.
Bẹ́ẹ̀ni.
Ayé àtijọ́ nìyẹn o, tó bá rà táwọn ọmọ kéèké ń fowó dáńsìn, wàá mọ̀ pé owó ti kúrò ní owó àkàrà àtẹ̀kọ́. Mo mọ̀ pé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni ẹ́, ìwọ náà kì í ṣọ̀lẹ. Even gbà tó wà ní school láì ṣe pa lu ẹsẹ̀ sí ṣe bí brain ló lò omi pípẹ́ tó ti ń ṣiṣẹ́ takuntakun láti jẹ́ O ti wá jẹ́ nọ́ọ̀sì, mo mọ iye tó ń gbà lóṣù, ṣùgbọ́n mo mọ̀ pé Fọlárin ò ní depend salary ẹ̀ tó kọ́ mi lájẹṣẹ́kù o, kò lájẹṣẹ́kù o.
Yes, ma.
Bàbá wọn ṣojú kòkòrò ẹ lọ patí, ẹ lọ náwó fẹ́lẹ́rẹ́ àbí nǹkan táwọn ẹlòmíín fi ń ṣe gbájú.
Màámi, mi lè dojú tì yín.
Àwọn ṣe má dojú tì mí, ṣáàjẹ́ kí n sọ̀rọ̀, ṣó mo pé inú mi ń dùn báyìí. Ọ̀rọ̀ mọ́ mi lẹ́nu ẹ̀yọ́ máa yí òdò ní ẹ kì í fẹ́ kọ́ bá yín sùn tọrọ, kí ló dé?
Ìyá àṣẹ ń dára, ẹ má ronú mọ́. Ṣé kí mo ti máa ń sọ fún yín gbogbo ìgbà? Ọlọ́run ti gbàdúrà yín, Ọlọ́run ti ń fi wá kẹ́yìn báyìí. Àbí kí nìkan tẹ fẹ́ǹsì tí mi ṣe fún yín? Ọkọ mi náà dẹ̀ ń ṣe bí ọmọ fún yín. Ọlọ́run ti wá fi ọkọ mi kún ọmọ fún yín, ọmọ yín ti di mẹ́ta nìyẹn. Ọlọ́run dáàdì mi náà dẹ̀ lélẹ̀, Ọlọ́run máa fọwọ́ tọ̀ọ̀ṣì ọkọ wọn.
Wọ́n máa yí padà fún dáadáa.
Mi kúrò pin, ṣùgbọ́n gbà tí ṣàdúrà mo ti gòkè orí òkè oríṣiríṣi. Ah, ta ni ẹ?
Àlàáfíà o.
Uncle.
Bàbá ọkọ mi, bàbá yín ló fi yẹ kí iṣẹ́ máa lè.
Ìyá mi.
Ẹ àpèrí àpárò yín ẹ jáko.
Ẹ káàsán.
Ìyá mi, má kí mi o, ó ṣe fẹ́ kí mi látọjọ́ wedding ni mo ti fojú mi kàn ẹ́ báyìí.
Ẹ má bínú, uncle, ẹ má bínú.
Ah, kí ló dé? Kó má tẹ̀lé ní kò tiẹ̀ béèrè mi lẹ́ẹ̀kan ṣoṣo.
Ẹ má bínú sà.
Bó wàá ní ọkọ ẹ̀kọ́ ṣe kò sí wàhálà.
Dáadáa ni sà. Gbogbo wa wà dáadáa.
Àwọn tí ẹ ti rí lójú ẹ̀ abẹ́rẹ́ pé gbogbo ẹ̀
Àbí o, èmi là
Ẹ má bínú sí. Even màámi láti jọ mi wà wọn, mo kàn ní kí n check wọn lénìí ni.
Ó dáa. Ìyá wa, ọ̀rẹ́ mi kọ́?
Ọ̀dà yín lẹ béèrè tẹ́ ẹ fi dà lálẹ́ gàràgà. Ṣé wọ́n á réwú lọ́sàn-án ni?
Kí ló tún ṣẹlẹ̀ bí wọ́n tún gbà lọ?
Wọ́n ti lọ dé ẹmu.
Ẹ̀yà àtàwádà yìí ṣá.
Ṣáwádà lélẹ́yìí náà tó ń jó mi lábẹ́ aṣọ lẹ́yìn pé làwọn.
Ẹ má màámi. Èmi pẹ̀lú cook mi la jọ ń bọ̀. So mo ní kó yá lọ́dọ̀ customer mi kó bá mi gba cream mi wá kó wá bá mi bí báyìí. And by now ó yẹ kó ti débì. Mi ìjẹ́ tí ì rí báyìí. Bá ṣe ń sọ̀rọ̀ yìí fàtọ̀ ọkàn mi tiẹ̀ ti ẹ jẹ́ kí n pè é. Ẹ jẹ́ kí n pè é. Ọmọ yóò máa gbé kọ́ọ̀lẹ̀. Wàhálà sídi ti pọ̀ jù. Ibo ni wọ́n wá ju fóònù ẹ̀ sí báyìí?
Fóònù lè wà nù báàgì ẹ̀.
Ah, ẹ wò, ẹ jẹ́ kí n tètè máa lọ. Uncle mi, ẹ wò, owó yìí kéré fún owó yìí òbọ̀ tó ń jẹ ọmọ ni. Ẹ má bínú. Ẹ bá mi.
Ajẹ́pẹ́ mi máa jẹ́ ẹ̀. Bó fún mi máa béèrè oye kó mọ̀.
Wọ́n ṣe àmì o.
Owó kì í tó lówó. Ẹ̀mí á béèrè.
Ìyá Àjíkẹ́, mo máa transfer sí yín. Ẹ jẹ́ kí n ti lọ bá Sídi.
Ó kárí ọkọ mi. Ó kéde àmì.
Yes ma.
Pẹ̀lẹ́ o,
Máa rọra o.
Yes ma.
rọra o.
Yes ma.
Kó bá mi kí ọkọ ẹ.
Wọ́n máa gbọ́ ma.
Bí n tá à ń sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Èmi ò ní kó àyín o, ní kó àyín, owó olówó ni. Owó. Ah, mo dáràn. Bọ́dà yọyín, ẹ sì bá ń bẹ̀ wọ́n. Ah, ọ̀gá mi tọrọ mi sẹ́ni wọ́n dé yìí. Ọ̀gá ẹ ìmọ̀ ẹ bẹ́ sá lọ, ẹ bẹ́ sá lọ. Ah, mo dáràn. Ọ̀gá mi, ah, yé, mo dáràn.
Kí ló ṣẹlẹ̀?
Mẹ́mì, owó kírìmù tẹ̀rẹ̀ mi náà ni wọ́n jẹ́ àárín. Nígbà mò ń bọ̀ báyìí, mo rí àwọn tí wọ́n ń ta tẹ́tẹ́, mo sì wò pé kí n sogún dogójì. Owó mi mo kọ́kọ́ fi ta yín 200 tí ń bẹ lọ́wọ́ mi. Mo sì jẹ́, nígbà mo jẹ, mo wá ní fi 1,000 sí, mo fi yún náà sí mo jẹ. Lẹ́lẹ́kẹta mo wá wò pé owó kírìmù yín o kó lè di dọ́bù. Mo bá bu àbọ̀nú rẹ̀, mo fi yún ta, mo bá jẹ. Mo bá wò pé kí ní ìsìn náà bá ní fi tó kù sí, pé fi gba gbogbo owó mi tí wọ́n ti jẹ. Wọ́n bá sì ní kí n mú bíláàkì. Lójú ẹlẹ́dàá yín tó bíláàkì náà mo fẹ́ mú. Ìmọ̀ bó ṣe di rẹ́ẹ̀dì mọ́ lọ́wọ́ bí wọ́n ṣe jowó kírìmù nù. Mo bá wò pé kí n fi bàtà mi sí. Wọ́n mà tún jẹ bàtà mọ́ lẹ́sẹ̀.
Sídi, kí ló wí?
Wọ́n gba gbogbo owó ẹ́fìtì.
I know, it's fine.
Ah.
Jẹ́ ká máa lọlé.
Mo dáràn. Ah, ìṣe tẹ̀ ṣe ìṣe táwọn abẹ́ká mọ̀dà máa ń ṣe nù. Wọ́n ní kò sí nǹkan kan, wọ́n sì nà yẹn pa. Ìmọ̀ tó sún mi lédi tẹ́tẹ́. Ìní ta tẹ́tẹ́ mọ́ láyé mi.
You are fine. Jẹ́ ká It's fine, it's fine, it's fine.
Ẹ dákun.
Jẹ́ ká máa lọ.
Ah.
Don't worry, don't worry.
Má bọ̀,
Jẹ́ ká máa lọ.
Yeah.
No.
má bọ̀,
Lọ́wọ́ ní mọ́tò, jẹ́ ká máa lọ.
Ah, ó sì ní mọ̀ bọ̀.
fọkàn balẹ̀.
Sọ bẹ́ẹ̀ wọ́n lélẹ́ kú lọ́ọ̀ni.
Ó lè wọlé lékú lọ́wọ́, wọlé. Ṣé bọ́ jẹ bàtà?
Wọ́n jẹ́, wọ́n jẹ́.
Ọjọ́ owó, wọlé, fọkàn balẹ̀. Oníranù.
There's something I'm not getting. It's either you've been so ineffective and inefficient all the while tí mo rò pé mo gba quality staff. Because explain to me in what name ló ṣe máa kọ report to you without using the right format. And the report itself is not even reporting. Knowing fully well that in the next 2 to 3 weeks, external auditor máa wá sí company. How do I explain to them that I don't have an effective and efficient staff? Nǹkan tó wá mí ni wípé all the while tó fi ń submit report tó wà accurate, ó mọ̀ pé wọ́n ló ń bá kọ́ nìyẹn. Because kò lè tó tí ó bá jẹ́ wọ́n ló ń bá kọ́ mi mọ́ ọmọ secondary school gan Kò yẹ kó kọ irú nonsense yìí. No paragraph, nothing. Just, you know what? Just explain, please. What really happened?
I'm very sorry, sir. Actually, I wasn't on set yesterday. Mo mú àwọn any travel lọ sí site inspection lánàá yẹn. So if not, I would have checked our report before we left.
So you just confirmed what I just said. You were not in the office. Ìdí tó fi submit balambula report tó submit nìyẹn. Abẹ́ tí ń fẹ́ra yín.
No, no, sir, no, sir. No, sir.
Ìwọ ló recommend ẹ̀ náà, ìwọ ló ní ká gbà fiṣẹ́ náà, ó dẹ̀ report fún ẹ. Because mi mọ bó ṣe máa cover ẹ̀ up. Kí láǹfààní pé mò ń sanwó fún yàn tí òun ò bá lè transfer knowledge ẹ̀ to another person? Tí bá gba another staff tó mi pé owó gan kò ní enough knowledge to transfer to another person. What am I paying her for?
It's not like that, sir.
Please get out of this place.
Very sorry, sir.
It's okay. Go.
Very sorry.
Get it corrected and sent to me.
All right.
Send it via email, please.
All right, sir.
All right, sir.
Thank you, sir.
Ẹ lọ ṣe correction.
Yes, sir.
Má bínú. Ó mọ̀ pé orí tó bá máa kórí tútù àtòrí gbígbẹ jọ.
Olórí burúkú àwọn ọmọkùnrin, òun ló recommend ọmọbìnrin.
Torí pé orí tó bá máa kórí gbígbẹ àtorí tútù jọ, ó máa ní sùúrù ni.
Well, speaking of sùúrù, ṣé o mọ̀ pé ìgbà tí mo ti fẹ́ Ṣìndára tàti wed, mi ò tí ì ní fọkànbalẹ̀.
Kí ló tún ṣẹlẹ̀?
Mama, ẹ káàbọ̀. Ẹ má jọ ta sí yín lójú o.
Kíndé, ọ̀rẹ́ káàbọ̀ káàbọ̀ aya mi. Sori pé ó gbéṣẹ́ fún mi báyìí.
Bẹ́ẹ̀ ni.
N tó yẹ kó ṣe fún mi kí n jẹ, èmi ni mo ràn ẹ́ lọ́wọ́ báyìí.
Ayé mo pẹ́ ti sóúnjẹ fúnra yín.
O sì máa dáná fún mi torí mo kàn rọra ṣe díẹ̀ ni. Wàá lọ ṣe tó máa kún mi nínú dáadáa.
Bẹ́ẹ̀ ọ̀dà nígbà yín sè, n bá ti ṣetán ní ìsìn bá yín sè.
Ẹ dúró mi, ẹ wo kitchen mi, ọwọ́ yín, ẹ ọwọ́ yìí, ẹ ti bọnú pot mi. Ẹ wọ kitchen lọ dáná nínú ilé mi.
Ìjẹ́ nígbà tí mo ń ṣàlè. Sídìí òsì lẹ́mí ṣáà lọ pé gate man pé kó wá bá mi dáná. Ìgbà tí bí ń pa mí, ó ṣáà mọ̀ pé mo lọ sà. Òun ni mo ṣe rọra bọ́ sí kíṣìn, mo rọra ṣe wọ̀nba díẹ̀ pé títí bá dé, á wá ṣe nọ́mà tí fẹ́ jẹ fún mi.
Ẹ máa dúró kí n dé. Yes. Kí ló ṣẹlẹ̀ tẹ́lẹ̀ dúró kí n dé? Ṣọ́fún oúnjẹ ṣe yín ni? Ṣé ẹ rí pé tí fún lọ̀rọ̀ ní yín ni?
Èmi.
Ẹ panudé. Ẹ̀yin. Ah! Adúrú nǹkan tó tẹ̀ yìí. Sí igi.
Oúnjẹ wá ń jẹ.
Mélòó ló wá kù sínú pot?
Ṣó fẹ́ dà lé mi lórí ni?
Ẹ mọ̀ dùn oúnjẹ ní wọn lórí.
Tí bá dà lé lórí kí lẹ fẹ́ ṣe? Ilé mi lẹ wà, ẹ gbá lé yín lọ.
Àórí ẹ̀ ti dàrú.
It has been from one quarrel to another, from fight, from violence to another violence. Bí kò gbé ìgò kó fọ́, bí kò gbé kókó ọbẹ̀. There was a day tó ṣe ọbẹ̀ tán, mi mọ̀ nǹkan tó bínú, ó dẹ̀ gbé ìkòkò ọbẹ̀, ó dẹ̀ là mọ́lẹ̀. Then tó bá ti wá ṣe tó bá rẹ̀ balẹ̀, ó fún ara rẹ̀ ló tún máa nu ọbẹ̀ yẹn tó máa sọ pé yẹ kí n má bínú, kí n má ṣe kíní. I'm beginning to think maybe she's mentally unstable because I don't understand. I don't get it. I think
Well, just calm down. Jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ náà wípé eléyìí kò tiẹ̀ kú.
Mo dúpẹ́.
Nǹkan tí èmi rò ní pé bóyá ó ní nǹkan kan tó ṣe fún tó ń bínú.
Kí ni mo fẹ́ ṣe fún ṣe bá dẹ̀ sọ fún mi pé ọkọ mi ò bàbá ẹ̀ ló ṣe tó ń bí mi nínú. And then I will make amends.
Àbí kó tún jẹ́ wípé ó ní nǹkan kan tó need lọ́wọ́ ẹ̀ tó tíì ṣe fún.
What could she possibly need tí mi ò tíì ṣe fún? I get her virtually everything, every damn thing. Ìgbà míì gan tó bá kọ list àwọn nǹkan tó fẹ́ fún mi, màá tún béèrè pé ṣé o ti vet, ṣé o sure pé o ò fẹ́ mọ̀? Ó dẹ̀ máa ní gbogbo ẹ̀ pé in fact pé mo máa ń ra nǹkan fún un in excess. But then when it comes to attention, I don't joke with giving my women attention. So I don't know what her problem is.
Nǹkan tí èmi rò pé o lè ṣe ni wípé just sit down and study her. Tó bá ti wà ní happy mood, sit her down, talk to her Ìfẹ́ mi, ayọ̀ mi, ayé mi, ẹ̀mí mi, kí ni nǹkan tó fẹ́, kí ló ń ṣẹlẹ̀?
There's no such word as happy mood nínú dictionary Shindara. Kò mọ̀ nǹkan tó ń jẹ́ happy mood. I think she's a sadist. She's always keeping to herself, always moody. Then when she wants to be lively, she gets lively in a very negative manner.
But she wasn't like this when people were calling.
She wasn't. She wasn't. Èmi wò pé bóyá Ọlọ́run ti fi kan gbà kan lọ́wọ́ mi ni. Bóyá Ọlọ́run sọ pé kélé má kú o, àmọ́ kó máa fòró ẹ̀mí mi.
Irọ́, Ọlọ́run kì í ṣe bí.
Bọ́wé kan ò ní jábọ́ lára kíkó bọ̀ kí mímọ̀ sí.
Ọlọ́run á fún wa lọ́nà.
Ilé ọkọ mi ni mo wà, ẹ ti bí.
Èmi mo bí ọmọ mi o.
Bẹ́ẹ̀ ni, ọkọ tèmi ni. Ẹ bí ọmọ yín ni, but ọkọ mi ni. Òfò òdẹ kì í fún òfò lọ́rùn. Ẹ gba ilé ọkọ yín lọ, ẹ máa lọ ilé ọkọ yín. Bẹ́ẹ̀ ni.
Ó wá tọ̀lẹ̀ o. Mi ò lè lọ bí kankan. Ilé ọmọ mi ni mo wà. Ìgbà tí mo bí ọmọ mi sáyé torí kódà ló fẹ́. Ó ti gbà nǹkan o.
Storyteller.
Orí ẹ̀ ti ń yí báyìí o.
Kókó inú ìwé ìròyìn. Ẹ gbá ilé ọkọ yín lọ, ẹ fọkọ mi lẹ̀. Ẹ gbá ilé ọkọ yín lọ. Kí ló dé? Ẹ wo. Ok, mú bọ̀.
Ah. Kí ni? Wọ́n ìsaláròyé mọ́mọ́ ẹ gbọ́ ṣé wọ́n rojọ́ kiri.
Mi ò rojọ́, wọ́n ní kí rojọ́ rírì.
Wọ́n sì pè é láláròyé náà.
Òun náà ló ń pè.
Ẹ ló Fọlárìn.
Hello baby.
Ṣé ò ń gbọ́?
Yeah, mo ń gbọ́ ẹ.
Wo bí ṣe ń bẹ́ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ní bóyá ọmọ wa wọ̀ yẹ ẹ̀yìn o, àbò máa gbé mi o, àbò máa gbé ìyá ẹ̀yẹn kó kúrò nílé mi sínsìn. Ọ̀hẹ́s lọ́ máa láti máa ti obituary rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, máa bọ́ ìsìn ìdànù ni. Bẹ́ẹ̀ ni.
Jọ Ṣìndára, mo fi Ọlọ́run bẹ̀, má ṣe nǹkan kan tó stupid, mo fi Ọlọ́run bẹ̀, má máa bọ́ lé sínsìnsìn, ṣó ti gbọ́?
Nínú ilé mi, ìyá ẹ̀ lọ tọwọ́ bọ pọ́ọ̀sì, mo lọ ń bú ẹran, lọ bú ẹran lálálá. Kóńgbé kóńgbé.
Àmọ́ ti gbọ́, máa gba ilé ọkọ ẹ lọ, mo ń bọ̀ nsìn, ṣó ti gbọ́? I'm on my way.
Ah, okay.
Mọ̀mọ́, ẹ má jọ wọ́n pa yín o.
Kí ló sọ, kí ló ṣẹlẹ̀?
Mọ̀ sí wa wálé. Ṣìndára yarí pé kí n sọ fún ọkọ máa lọ lé ọkọ wọn. Pé kí n sọ máa poison wọn. Now, nǹkan tó ṣe last time náà ṣe wálé wa o. It was because Ṣìndára lock mi síta. Ó mú kọ́kọ́rọ́ gate dání. Inú mọ́tò mo sùn mọ́jú. Ìdí tí wọ́n ṣe wálé wa nìyẹn o to resolve that. Ó tún gbé mi jọ.
Nǹkan tó tó báyìí ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́.
Ọ̀rẹ́, ẹ kì í ti máa lọ.
Ẹ wò mí, ṣe lójú mi, ẹ mọ̀ mi, ẹ mọ̀ mi, ó yá, ilé yín, ìta, ẹ dìde, gbẹ́lẹ́ yín lọ.
Wà á pọ́ìsì mi.
Ẹ panu dé, máa pọ́ìsì yín, bẹ́ẹ̀ ni kò lè sí nǹkan tẹ́ máa dánwò, máa pa yín dànù, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ wọ́n pa yín o. Ẹ má gbèsù láyè kọ́ pa yín o. Ẹ má gbèsù láyè o.
Orí wọn, ilé wọn ò ní ṣe jókòó sí fún wọn, wọn a máa ní ìyàwó ọmọ wọn lára, orí wọn yẹn rí. Nonsense, kí ló ṣẹlẹ̀?
Mọ̀dàmú.
Ọ̀hán.
Ìyá ọkọ yín mọ̀.
Ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Mi mọ̀ pé wọ́n ló máa sọ fún mi. Ó máa lè yé ṣe dáadáa.
My bad.
Èwo lójú wèrè tó ń dì tó ń là kan?
Ẹ ti mọ̀ pé bójú mi ṣe rí.
Nǹkan ṣe ẹ̀yìn.
Kò sí nǹkan kan.
Ó wà òkè.
Mo wà òkè.
Ṣé o fẹ́ kí n bu ẹ?
Kì í ṣe mi.
O fẹ́ rí wèrè?
Ohun tí wọ́n ṣe, ohun tí wọ́n ṣe ò dáa.
Ó yá, Fákì ní kókó kókó palẹ̀ mọ́ fún mi jọ.
Ohun tí wọ́n ṣe ò dáa lóòótọ́.
Bàtà ńlọ́dà àdàbà tó ṣíwé kó bá mi lọ kó síta. Kó sá fún mi.
Ọ̀dà.
Wò bí lè ṣe ṣe.
Iná mo fẹ́ páàkì.
Páàkì ẹ̀. Ah!
Iná mo ṣe mo ti páàkì ẹ̀.
Àwọn olóṣì gbogbo, àwọn èèyàn jagunjagun náà ṣe bá tó.
Tí wọ́n ṣe ò dáa rárá. Kò dáa rárá, kò bójúmu. Ha!
Ẹ dùn náà, nǹkan kò yé mi o. Ọ̀sẹ̀ 2 ló ló fẹ́ lò lọ́dọ̀ àfọ̀nì. Kí ló dé tí mo wá rí i?
Ah, èmi mo mọ tó jù mí rí. Ọ̀sẹ̀ 2. Tí bá fi lọ́sẹ̀.
Àmọ́ mi pè mí pè jàyà, kí ló ṣe?
Wọ́n ní ó wà, mo ní wá ohun tó ṣe yẹ ẹ̀ ni. Ọ̀dọ̀ àbúrò ẹ̀ tí mo lọ tójú mi rí. Ń ṣe nìyàwó àbúrò ẹ̀, ó fojú mi wọn mẹ́wàá.
Irọ́ o.
Ó ní tí mi bá jáde, ó pe àbúrò ẹ̀ báyìí lórí fóònù ni pé òun á pọ́ìsì yẹ òbítúárì yẹ ìyá òun ló máa ṣe láì kìí ṣe ni.
Ọlọ́run ò ní jẹ́.
Ah, olórí burúkú ọmọ ni.
Ah, màmí, ó ti ṣerú ẹ̀fẹ́ mi náà rí. Mi ò kàn sọ ni. Mi ò sọ torí kí n má bàa dalé ẹ̀rú ni. Ọ ẹ dúró, oúnjẹ tẹ ẹ jẹ ta ló sè?
Èmi ni mo ṣe, òun àti ọmọ ọ̀dọ̀ sídìí wọ́n ti jáde lọ.
Ebi dẹ̀ pa mí, mọ̀ pé mo lọ́sà bá bọ́ kíṣì, mo dẹ̀ dáná, mo tẹ́ tébù, mo bá ń jẹun, ló bá dé, ó tán. Bó ṣe ti sókè tó fojú gbà nìyẹn. Ó gbé ọwọ́ oúnjẹ mi báyìí tó ìrírí Ọlọ́run
Tí ẹ bá rí nǹkan tó ṣe fún mi, ó ń sọ fún mi pé kí mi fún ara èmi kí n bọ́. Èmi ni mo mú sídìí lọlé fún o. Ọmọ ọ̀dọ̀ tó ń sọ yìí o, lóòótọ́ èmi kọ́ mo ń sanwó ẹ̀. Ó ń sọ fún mi pé tèmi ò bá lè lọ dáná kitchen, kí n gba kí nǹkan tó bá wù mí kí n jẹ. Pé mi ò gbọdọ̀ rán sídìí iṣẹ́ pé torí pé òun lòun sanwó ẹ̀, ọkọ òun ló ń sanwó ẹ̀. Mo ní ta ló ní sídìí? Kò sí nǹkan tí ẹ wo, kò sí nǹkan tí ò fojú díẹ̀ báyìí ló kù kò lù mí.
Ah,
Ṣé kò lù ẹ́?
Kò lù mí o, kò tiẹ̀ lù mí.
Nígbà tí òun
Ó fi ẹ jẹ̀bi. Ìbálò ẹ.
Daddy.
Ìbálò ẹ nígbà tó fi lé ọkọ tiẹ̀ lẹ̀. Àbí wò lọ́kọ?
Èyí ṣé bí mo lọ.
Ó lọ ṣe kí ni? Wọ́n pè ẹ́. Ó lọ ṣe kí ni? Ìyá ẹ̀ gan tó lọ tó lóun fẹ́ lọ́sẹ̀ 2. Mo ní kó má lọ. Ṣé bó ta kó lóun ságbọ́dọ̀ lọ ni? Ṣé bí ohun tó ju ẹ̀ rí nísìn? Ṣé bí ohun tó wọ̀? Ṣé bí ohun tó ju ẹ̀ wà? Ṣé bójú ẹ̀ ti rí báyìí? Àbójú ẹ̀ rí? Ẹ wo, ẹ má yọ èmi lẹ́nu o. Ìwọ tó wà nílé tèmi, tọkàn ẹ balẹ̀, ṣé mo lé ẹ lé?
Ó tì o.
Kí wàá ní wàhálà? Kò sóúnjẹ lé.
Oúnjẹ wà ní.
Ayé sọ kí ló ń wá ká?
Ó tiẹ̀ ti sọ.
Jẹ́ kó máa ṣe lé ayé wọn. Fọlárìn tó jábúrò wọ̀, ṣé bí kò wá fẹjọ́ ìyàwó ẹ̀sùn pé àwọn oníṣòwò àbí ìyàwó òun ṣe báyìí àbó ṣe bákan. Ẹ̀ẹ́n tó kí la wá ń wá ká?
Ó tiẹ̀ ti sọ fún mi ní lọ́jọ́ kò lé ọkọ mi.
Ó bẹ́tà.
But daddy, ọ̀rọ̀ yìí ó ní ìdààmójútó. Ṣé mi ò ní lè lọ lé àbúrò mi bó ṣe wọ́n ní? Màámi ò tún ní lè lọ sílé ọmọ tán bí.
Ṣé o jẹ́ kí n sọ kankan fún ẹ? Nǹkan kan tí ò yẹ ni pé tó bá jẹ́ wípé nǹkan tí peace náà wà láàárín ọkọ àtìyàwó nìyẹn, tí wọn ò fẹ́ ẹbí, tí wọn ò fẹ́ ará, tọ́lẹ̀ gbégbé àlàáfíà, ẹ fi wọ́n lẹ̀. Ìyá ẹ̀ níbí lẹ́yìn tó ní yàrá tiẹ̀, ó tún ní yàrá tó ń kaṣọ sí, ó ń yan falafala nínú lẹ́ni, kò sí tó lé. Ìwọ náà jókòó lé ọkọ ẹ̀. Tí ìwọ tàbí yẹ ẹ tẹ́ ẹ bá ní Fọlárin àtìyàwó ẹ̀ rí, ẹ gbà bọ̀, ẹ jẹ́ kó máa bọ̀ bí.
Àti gbọ́. Òun bá gbẹ́rù mi nìṣó nù ilé Nìṣó nù yàrá.
Èmi ṣàmọ̀ ẹ.
Yàrá yìí kàtìkàtì.
Ìdí àbá ti sáré pè é nìyẹn.
Yàrá tó ní bí lẹ́yìn tó ní yàrá tiẹ̀, ó ní yàrá tó kaṣọ sí, ó ní gbogbo ẹ̀, òun wálé ọmọlọ́mọ kiri.
Mo ti gbọ́ mi tiẹ̀ wá, mo ti gbọ́, mo ti ọ̀rọ̀ lẹ́sàn, ó ti yé mi.
Èmi máa jẹun bẹ́ẹ̀ ṣe dé yìí o. Ẹ lọ rò mọ̀lá àti ewédú fún mi o.
Mọ́mí, ọ̀rọ̀ Ṣìndára ó ti ń kọjá agbára mi mà. Ṣìndára ti wá di nǹkan mí sínú ilé. Ṣé nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, kí n má parọ́ fún yín mọ́mí, mo ti kọ́kọ́ rò pé ó wà mentally unstable ni. I'm sorry, but bó ṣe rí lójú mi nìyẹn. Ẹ mọ̀ kí mi àti Ṣìndára kan máa rẹ́rìn-ín sí, ká máa ṣeré, ká máa wo TV. All of a sudden, bóyá mo kàn sọ pé mo fẹ́ sáré jáde, mo fẹ́ lọ ṣe nǹkan, ó dẹ̀ máa yarí. Ó lè gbé glass tá a fi ń mu drink kó làwọn lè gbà. Ǹjẹ́ mọ̀ pé mo ti ń jẹun rí, Ṣìndára dẹ̀ bínú, ó dẹ̀ ní ẹran yẹn pé gbọ́dọ̀ fọwọ́ kan ẹran yẹn. And this oúnjẹ tí mò ń sọ yìí, wọ́n sì ló máa ń gbóúnjẹ wá fún mi every week, bíi pé kán gbé ẹ mọ̀, ó dẹ̀ ní ẹ all of a sudden oúnjẹ tí oúnjẹ mọ́mí síta máa ń jẹ frequently, ó dẹ̀ ní inú ìwọ àní jẹ́, ó dẹ̀ gbé abọ́ yẹn, ó dẹ̀ lámọ́lẹ̀ gbà. Ṣẹ́ni tó wá ń bí mi nínú jù mọ́ mi ò fi yá mi ṣeré. Kọ́ mọ́ sí mi, wọ́n jìyà gan lórí mi, wọ́n dẹ̀ love mi gan. Ìyá tí ò pa mí láti kékeré, tí wọ́n rè mí tí mo fi dàgbà, kí Ṣìndára máa sọ pé ìyá mi èèyàn burúkú ni wọ́n. Kó wá sọ pé bó mo ti rí ìyá òfò.
Ẹ gbà mí o. Nígbà ní ṣe ń dáradá báyìí nítorí Ọlọ́run?
Ẹ tí gbọ́ anything o, mo wọ bedroom lọ́jọ́ kan, mo fẹ́ lọ bí iṣẹ́. Ṣìndára dẹ̀ tì mí mọ́ bedroom. Mo lò good 5 hours nínú bedroom. Mo fẹ́ jálẹ̀kùn bedroom, kò ṣe já.
5 hours?
Bẹ́ẹ̀ ni.
Nínú bedroom.
Mo tún dé láti bí iṣẹ́ lọ́jọ́ kan, Ṣìndára tì mí mọ́ta, inú mọ́tò mo sùn mọ́jú.
Hey, ayé mi o, ayé mi o, nǹkan tó tó yìí ń ṣẹlẹ̀ nítorí Ọlọ́run lẹ jẹ́ kí n gbọ́. Nígbà oníṣe dáradá báyìí, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ kàn bá mi bẹ̀ kó má bu mọ̀ sí mi mọ́. Mi ò like ẹ̀, mi ò fi yá mi ṣeré, kó má bu wọn mọ́ rárá.
Àmọ́ sí ẹnì kankan kò ní gbẹ̀mí ìwọ gan gbóná mọ́, kò ní gbẹ̀mí ẹ̀ gbóná mọ́. Èmi pẹ̀lú ẹ̀ máa fojú kojú bá máa fojú ẹ̀ ju ọjọ́ tí wàhálà dé sínú ayé ẹ̀ gangan máa jẹ́ kí n mọ̀. Tó wá dípọ̀ kò ní yí lọ́wọ́ ẹ̀, tẹ́bí ọkọ ò ní yí lọ́wọ́ ṣe ń dára mọ́mí ẹ̀kẹ́ ní màmá ẹ̀ tó ń gbé gẹ̀gẹ̀ tó ń ṣe bí ọmọ ní màmá yẹn tí mi tiẹ̀ tó máa ń pọ́n mi lé, tèmi náà dẹ̀ ń pọ́n wọn lé.
Mọ́mi, mo mọ iye ogun tí mo jà kó tó di pé Ọlọ́run gbé Ṣìndára wọnú ayé mi. Mọ́mísí mi náà ló bá mi ja ogun yẹn tọ́lọ́run fi bá mi ṣe tí mo ní tí mo lè sọ pé mo níyàwó ńlé ńsìn. Ṣé irú ìyá yẹn ló yẹ kí Ṣìndára kú?
Mú kí ìyá ẹ̀ máa tiẹ̀ dá, kí bàbá ẹ̀ máa dà, àwọn nǹkan tó máa bí ẹ ló bí ẹ, yóò yẹ kó bọ̀wọ̀ fún wọn. Má bá sọ̀rọ̀ jọ ń torí Ọlọ́run, má bínú, Ọlọ́run ò ní fòrò ẹ̀mí ẹ̀.
Hey, Dr. Mẹ́kúlẹ̀ ma.
Àbẹ́gbò, níbo ló ti ń bọ̀?
Rárá, mọ́mí, ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi mo lọ.
Ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ ló lọ.
Àti ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Àbẹ́ máa gbọ́, akọ ajá àbírí oṣù lẹ́sẹ̀. Yìí tí ó rìnrìn àrẹ́ngbà tó délé ọkọ nìtàn ló ti yọwọ́ kọ́wọ́ yìí. Káwọn sọ pé wọ́n tó wá mú lójú páálí báyìí gbogbo ṣe múra. Àbọ̀ rí rẹ báyìí. Pẹ̀lú gbogbo wàhálà mi, ẹni tó bí yín náà lẹ fẹ́ jọ. Àbí ìbàbá yín tó mu tí rádaràda káàkiri yẹn wọ̀ owó ẹ̀ ni wọn náà fẹ́ mú àbí wọ́n tó wọ̀. Àbí tó wọ̀ kọ́ eléyìí.
Uncle Fọlárin, ẹ kú jókòó.
Báwo ni? Ṣé wàá pa? Má gbọ́kàn wọn mi gbóná ẹ́.
Ṣé bá mi ra nǹkan bọ̀?
I did.
Ṣé ọmọ tó ń bá sùn tọrọ má gbọ́kàn mọ́ mi gbóná. Báwo ló ṣe yọ ṣẹ bá mi ra nǹkan bọ̀? Ń wá lápá ẹyẹ létí nínú kò kọjá sí kíchìn kò lọ gbé ẹ̀fọ́ tó wà nínú freezer yẹn síta kò fún oúnjẹ fọ́kọ ẹ̀gbọ́n ẹ̀.
Mo ti gbọ́ wà. Uncle Fọlárin, mò ń bọ̀ o.
Ẹ jọ̀ọ́ mọ́ mi, ẹ ṣáà bá mi bẹ̀ ṣe dára. Ẹ bá mi bẹ̀ kó má ní mi lára mọ́. Ó jẹ́ kí n rójú ráyè make owó tí mo make. Ó máa ń sọ̀rọ̀ sí mọ́ sí mi anyhow ni. Bí kò ní àwọn ìyá burúkú, àwọn ìyá èṣù, ìyá tó tọ́ mi láti kékeré tí wọ́n pa mí tí wọ́n ṣe anything. Owó gbogbo ṣẹ̀ wá ń sọ pé ẹ̀rù ìyá burúkú ni ìyá mi. Ẹ bá mi bá sọ̀rọ̀ ma.
Jọ̀ọ́ má bínú, jọ̀ọ́ mo fọ náà bí ọkọ mi.
Yes, ma.
Ọ̀gá ajé àbí kí wọ́n porúkọ yìí? Fọlárìn, kí ló tó rojọ́ mi káàkiri?
Àwọn èèyàn wo ni mo fẹ́ jọ́
Mo fẹ́ jọ́ sí ẹ̀yìn àwọn òbí mi, of course.
Àwọn parents ẹni mo rí àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Mi rò pé ó gbádùn ṣá.
Èmi ò gbádùn.
Ó gbádùn.
Máa wá fi yẹ pé mi gbádùn. Wọ́n tọ́jú mi. Ah! Ṣé wọ́n pọ́wọ́ mi kú rí ni? Bẹ́ẹ̀ ni, máa fi yẹ pé mi gbádùn. Tí kì í ṣe kí n Ah! Èmi àbí? Wọ́n gba àdúgbò náà máa mọ̀ pé mi gbádùn lẹ́yìn. Èmi pẹ̀lú ẹni. Ó máa dúpẹ́ pé mi fọmọ ẹ lórí. Tí bá fọmọ orí ẹ̀ tí mo wò kí ló fẹ́ ṣe? Wo gbogbo àdúgbò sì máa gbé dáadáa. Tí máa gbèrò ní ẹ ló máa fi ẹ̀ṣẹ̀ sí gidi.
Ẹ madam, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ ọ̀gá?
Kí ló wá ṣe bí?
Ariwo ni mo gbọ́.
Olórí burúkú ẹ, kí ló wá ṣe bí?
Ariwo.
Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni.
Lágbègbè ó fẹ́ kú ni. Ah! Kí ló ká ẹ̀ sọ́dọ̀ mi pẹ̀lú ọkọ tó já wèrè ni? Ìgbà tó lè yẹ̀yẹ̀ kọ́. Mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí fi ẹ̀sìn ẹ̀yẹ káàkiri ni. Láti sọ tó máa ń ṣe. Òpònú ọkọ òṣì ọkọ jákujàku. Eléyìí òpin rẹ̀ lọ́kọ. Ọkọ gbóńgẹ́. Idiot ni bọ̀bọ̀ yìí. Ṣé dandan ni? Ṣé dandan ni? Ṣé dandan ni?
Ah, babe. Kí ló dé náà? Why to wá sí guest room? Why are you doing this?
Fọlárin, ṣé dandan ni kò súnmọ́ mi ni?
Babe.
Mi ti ṣetán náà tí má ṣetán Fọlárin máa jẹ́ kó mọ̀. Why are you disturbing me?
Everything shouldn't be about you. I have needs as well. Ẹ̀tọ́ mi ni now, ọkọ ẹ mo jẹ́.
Ẹ̀tọ́ ẹ̀ ní kíni?
Ní pé kí n bá ẹ ní nǹkan tí lọ́kọláya máa ń ní papọ̀.
Fọlárin, what is his time? Máa sọ fún ẹ. For now, ní sùúrù pẹ̀lú mi náà.
Ok, ṣé bó ṣe fẹ́ nìyẹn?
Tí mo ìfẹ́ nìyẹn.
Ó dáa, já padà sí yàrá wa, a ṣáà lè dùn bí.
Promise.
I promise you.
For real.
I promise you.
Okay.
Oh yeah, after you.
Why this black house?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. For she's a jolly good fellow. For she's a jolly good fellow. For she's a jolly good fellow. And
I'm happy you are surprised.
Bóyá ká bẹ̀rẹ̀ photo session pẹ̀lú cake. Happy birthday, my Yeah. So, yeah. Yeah. Mama, bá mi wọ́n fún. Congratulations, ma. Happy birthday, ma.
Why what? Fọlámi, ó ṣépè fún ẹni. Ṣé o fẹ́ kó ṣe bẹ́ẹ̀ fún mi ni? Idiot, idiot. Ọ̀rẹ́ mi, ta lọ̀rẹ́ ẹ̀?
Ewele ìyàwó ìsọnù
Tójò bá ń pààyàn máa ń tọ̀
wàmí kú sórí bẹ̀bẹ̀ sọ́kọ, kò fẹ́ rí ẹbí, kò fẹ́ rí yàrá, kò gbóná kó tutù, ìyàwó máa lọ, ìyàwó alágídí. Ayọ̀ ni mo fẹ́ o, ìkorò ló ń fún mi.
Lágbára Ọlọ́run, ẹ jẹun iṣẹ́ tẹ̀ sílẹ̀, ẹ̀yin náà lè jẹ ń bá wọn ní má jẹun ní mo fẹ́ ìwọ ọlọ́fẹ́ rà padà.
Àmì ò ṣe iṣẹ́ máa jẹ́.
Ṣùgbọ́n mọ́mì, lórí ọ̀rọ̀ àti sìgá ọ̀gá mi tí ẹ rí mo kí ń sọ̀gá mi kì í fojú lásán. Tí ẹ mọ̀ pé àwọn ará náà lè máa ń sọ pé èèyàn kì í ọlọ́gbọ́n nìkan ló lè yẹ. Tí ẹ rí mi tí mò ń sọ̀rọ̀ kí n tí kí n fi ń dàbí bákan bákan sí mi, kì í ṣe wíwà tọ́gà mi ní tẹ́lẹ̀ wọ́n wà títí bí àdàbà ni wọ́n. Bí wọ́n bá bí owó ń gbà mí báyìí, wọ́n sì mú ẹ̀kọ́ tí fèsì ọ̀yá ló ti fi wá ọ̀yá yá ń jẹ́ ẹ̀fọ́ wọ́n sì fọ́. Wọ́n mú fóònù gbà mí, wọ́n là mọ́lẹ̀. Àwọn ọmọ bínú gan-an. Nǹkan tí ń ṣe wọn ò tó sojú lásán. Ẹ̀ bá wá ní sọ fọ́mọdé ni mí o, ṣe rí nígbà kan èmi náà ti ní ìṣòro. Torí tí mo rí àwọn àìsàn kan pẹ́pẹ́pẹ́ kan fẹ́ ṣe mí, ọ̀pọ̀lọpọ̀ àǹtí mi tó mú lọ babaláwo. Ṣé babaláwo ó gùdù bíi ń lọ yọ gbogbo tí ń ṣe nígbà bẹ́ẹ̀. Mo wá wò ó pé bẹ́ẹ̀ bá ní sọ fọ́mọdé ni wọ́n pé mò ń da àbí mò ń kọjá yìí sọ̀rọ̀ fámìlì. Pé bóyá kí n sọ fẹ́ gbọ́ ọmọ mi ọ̀rọ̀ babaláwo kí wọ́n lọ bá ọ̀gá mi àti sìgá ẹ̀ wọ́n wọ́n lọ wo ní tí ń ṣe wọ́n gbogbo àwọn ọ̀gá mi tó
Ẹlẹ́dàá mo máa sùn sídìí nígbà tí wọn náà fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo kọ́ ń ṣàdúrà fún mi. Nígbà tó yàn tó wá gbé ṣòro tí ó tún gbé wọ̀, ó tún wá fi kún wípé o bọ́ nínú ìṣòro yẹn láti pàṣẹ babaláwo kan. Tí o ní tó fẹ́ fàyọ báyìí ni wípé kí n tẹsẹ̀ ilé bọ̀ ọ̀rọ̀ ṣe ń dára. Ọ̀rọ̀ mi ti dà bẹ́ẹ̀. Ó ti dà kí n tẹsẹ̀ ilé bọ̀ ọ̀rọ̀ ṣe ń dára. Mo dára, ẹlẹ́dàá mi ṣàánú mi. Ọlọ́run ní fi ẹ́ dára tí ó pẹ́ lẹ́kún sí bí o ṣe mo dúpẹ́ o ṣe máa lọ́n tiẹ̀.
Kò gbóná kó tutù, ìyàwó máa lọ. Ìyàwó alágídí. Ayọ̀ ni mo fẹ́ o, ìkorò ló ń fún mi.
Ṣé mo dúpẹ́.
Ẹ wò ó, mọ́mì, ẹ lọ fọkàn yín balẹ̀. Ṣe rọ́dọ̀ bàbá tẹ́ ẹ wá yìí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Màmá, ṣé bẹ́ẹ̀ mọ àbúrò mi Sídí tó ṣiṣẹ́ pẹ̀lú ọmọ yín lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni.
Tí àìsàn yìí bá dé sí báyìí, ó máa ṣubú sílẹ̀ lẹ́ẹ̀ báyìí tó máa yín lẹ̀ lẹ́nu.
Ó ròyìn fún mi.
Ah, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ bàbá yìí níjọ́ tó ṣe. Ah, màmá, odidi wákàtí 3 tí àìsàn yìí bá dé sí àbúrò mi báyìí, ó máa yín lẹ̀ lẹ́nu. Ọjọ́ tí bàbá yìí kàn báyìí láìsàn yìí lọ.
Nǹkan máa ń bẹ́ẹ̀ ní ayé o.
Àjọ òpa obì alábẹ́lẹ́wé ìgbélẹ̀rọ òòṣà ojoojúmọ́ nìrànwọ́ aláǹtakùn ọ̀pẹ̀lẹ̀ òṣèké àfibó ní kiri ọ̀bá gbọ́fà. Ẹ̀lẹ́ ẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́. Ìwọ mọ̀ mi dáadáa.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ yín bàbá.
Kò sí tí mo lù tí ò dùn. Bí n bá sì kí nǹkan mọ́lẹ̀ ní ààyè tí ọba lanu, nǹkan ọ̀hún ti kú ni. Èmi ò jìgbín ọmọ àfi tó ṣe wọn bọ́ mọ́ sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá wá, ẹja ni kì í sàkàn.
Tó túmọ̀ sí wípé n ò lè ṣe. Wọ́n ní mọ̀ sí.
Mo dáràn, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Kí ló dé?
Mo ti ròyìn yín fún ẹ jọ̀ọ́.
Ẹ wá máa lọ kẹ́ ẹ pé ọ̀kadà tí ó gbé yín já títì kẹ́ ẹ kúrò ní.
Bàbá, ẹ ṣàánú mi, ọ̀rọ̀ ṣì dára ṣe wá ní tẹ́ lè ṣe.
Mo ti mo ẹ̀wọ̀n bàbá, mo ti já ẹran sọ́bẹ̀.
Wọ́n ròyìn yín, ẹ má dojú táwọn tó ròyìn yín fún mi. Ẹ dákun bàbá, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àní mo ní n ò lè ṣe kẹ́ ẹ sápé mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká yí ọmọ ìbàjẹ́ mọ́ mi lọ́wọ́ mi níbi tó ti rá mi ìbínú burúkú yìí kò sí lára ọmọ mi tẹ́lẹ̀ mi ni mo tọ́ dáadáa. Ẹ jọ̀ọ́, àánú mi ní kẹ́ ẹ ṣe, ẹ má jẹ́ kí ẹ.
Ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Bá a sì láàṣẹ ní lójú yín bí ìgbà tá a mewé já, bí ìgbà tá a lo oògùn lójú yín lọ́dọ̀ tèmi. Béèyàn bá sì pé òwú ọ̀tẹ́rù ìwọ̀n tí ètàn náà lolúwẹ̀ bẹ́ẹ̀ mo sọ.
Ẹ jọ̀ọ́, wọ́n ròyìn yín, wọ́n ròyìn yín.
Ẹ ṣàjókòó. Ṣé ìwọ mọ̀ mí dáadáa? Lọ́jọ́ tí àbúrò rẹ tó dìgbò lulẹ̀, ọwọ́ kan mo mú kúrò lórí ẹ̀.
Ní òde gbúrú ẹ̀ mọ̀.
Ẹ ṣe tèmi náà.
Mo gbìyànjú, mo ṣe.
Ẹ ṣé bàbá.
Ẹ ǹdí, ẹ ǹdí, ẹ ǹdí, ẹ ǹdí.
Ojú òní tìyìn. Mo ti sọ fún yín kó máa ṣe.
Ọ̀nà tẹ́kẹ̀ wá ni pé ẹ sọ̀nà bọ́n méjèèjì ó sì dé àyè. Bí wọ́n bá ti dé yẹn, àbùsẹ̀bùsẹ̀.
Bàbá, wọn ò ní wá. Alákọ̀wé ni wọ́n, wọn ò ní wá. Ẹ wò mí ṣe láàánú. Ẹ wò tèmi ní ká ẹ rò. Ẹ má ẹ wò, ẹ mọ̀ wulẹ̀ jẹ́ ń kó wọn wá. Ẹ ti rí mi, ẹ ti rí wọn.
Wọn ò ní wá.
Wọn ò ní wá, alákọ̀wé ni wọn.
Ó ti dà. Ifá ti kọ́ a pé ó ní bẹ́rù bá kọ òkè tó kọlẹ̀, ó níbi tí wọ́n tó gbé sí. Ṣáà lè rí fọ́tò wọn méjèèjì.
Ṣe rí ti fọ́tò yẹn, tẹ́ ẹ bá ní kó wá lógún lógún, tẹ́ ẹ ní kí n kó wá lọ́gbọ̀n lọ́gbọ̀n, máa kó wá fún yín.
Ó ti dà. Bá a bá ti rí fọ́tò wọn méjèèjì, dámidáyòkú ó yìn mí láwo. Wọ́n mọ̀ pé ògùn bẹ́ẹ̀ ń bìkan ju bìkan lọ. Bó ṣe jẹnu ṣé ẹ jègbó ègbó ní ẹ̀ ń ṣe nínú ilé.
Ẹ mọ jẹjẹ gbẹjẹ lọ kó fọ́tò wá.
Ìwọ o ti ṣe tipẹ́, máa pa ẹ́ lẹ́nu.
Kò sí kan tó máa ṣe. Èmi ọgbọ́n ni máa pa ẹ́. Mo ti sọ fún ẹ pé mi máa pa ẹ́. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, èyí ni máa confirm ẹ̀ fún ẹ. Máa gún ẹ wo, máa gún ẹ yánmayànmá.
Yàrá kẹjọ, ìwọ lérò pé èṣù gbé mẹ́.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ fún ẹ.
Èmi gbọ́ngàn lè ṣù.
Èmi ni wọ́n bá
Èmi ní àdánù tó ń pa.
Ewele ìyàwó ìsọnù.
Àmọ̀dáràn báyìí.
Sórí bẹ̀bẹ̀ sọ́kọ.
Hello bàbá.
Kò fẹ́ rí ẹbí.
Hello. Ẹgbọ́n sókè à. Bàbá. Wọ́n mà tún ti bẹ̀rẹ̀ ìjà.
Ìyàwó máa lọ.
Wọ́n mà ti fẹ́ lura wọn pa, ilé tí ń jóná fún amòkòkò báyìí, ẹ dákun ẹ mọ̀ bọ̀.
Ayọ̀ ni mo fẹ́ o.
Ọkọ ti yàdá, ìyàwó sì ti yọ̀bẹ. Nígbà mo fẹ́ bọ́ sáàárín wọn, wọ́n là mí lábàrá lẹ́yìn ni.
Ewele ìyàwó
Wọ́n tún ti bẹ̀rẹ̀ jẹ́ mọ̀ bọ̀, ẹ dákun.
pa mí kú sórí bẹ̀bẹ̀ sọ́kọ.
Ọmọ ọ̀daràn báyìí, kí ni í ṣe báyìí?
Kò fẹ́ rí ẹbí.
Kí wọ́n ṣe sórí ara ẹ̀ di tọ́kì, kí wọ́n mọ̀ dùnbù mi. Mi ò lè parí ìjà o.
Kò gbóná kó tutù, ìyàwó máa lọ. Ìyàwó alágídí. Ayọ̀ ni mo fẹ́ o, ìkorò ló ń fún mi.
Lẹ́ o, ìtò mà ti sùn mí, nǹkan mi mà ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Farabalẹ̀. Iṣẹ́ ni mò ń ṣe sí ara fọ́tò tí o kó wá fún mi kí n sì fi lélẹ̀ ń di òòṣà ní fóònù mi bá dún, ó di ẹ̀yìn sídí èyí ti ṣe. Ó ní wàhálà ń ṣẹlẹ̀ ní ẹ̀ báyìí o, pé wàhálà ti ṣẹlẹ̀ bókúbókú.
Wàhálà níbo?
Ẹ ó ń lé wọn lọ. Ẹ ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù.
Ẹlẹ́dàá mi o.
Etí ń bẹ́lẹ̀ yìí sọ̀rọ̀ ariwo ẹ̀yìn o. Bẹ́ẹ̀ gbò bá débi yù, ó ṣe tán tí ó yọnu ọgbọ́ bí sùn ṣe kú tọ́bẹ̀ ṣe bẹ́. Èmi gan fẹ́ mójú mi débẹ̀, àjọ débẹ̀. Ẹ fara rẹ balẹ̀, ẹ lọ rí dúró ta, lọ rí dúró ta. Wà ní wọ́n bàtà, wọ́n bọ́ta, wọ́n bọ́ta, wọ́n bọ́ta. Jẹ́ ń dágbére fún ọtí ń bẹ láàrin ẹ̀dẹ̀. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Báyìí tí mo pa ẹ́ lẹ́nu. Ṣòtútọ́ olórí burúkú ẹ̀ ìwọ àṣìkò àbí àṣìkò àbí ìwọ ẹ̀.
Ọlọ́run ìwọ ló ṣe ọkùnrin, ìwọ ló ṣe ọkùnrin.
Kọ́rọ̀ pẹ̀sẹ̀ pọ̀bẹ́ wẹ̀lẹ̀ lọ. Omi lẹ́jì òjẹ́ tó jẹ́ pẹ́pẹ́yẹ. Àwòyú aláyìn pẹ̀sẹ̀ wo kọ́rọ̀ pẹ̀sẹ̀. Omi o, ọ̀tá o, ẹ̀rí o, àgbá o.
Ayé mi o, ẹ̀rọ tí mo bí tí mo bá.
Bá a lọ fi ọwọ́ rẹ̀. Ya, lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Ah, irọ́ bàbá.
Èmi ni mo ní kọ́ lọ́rẹ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́. Lọ jókòó sẹ́gbẹ̀ẹ́.
Olórí burúkú rẹ̀ lé.
Kò sí tí ó ṣe, lọ jókòó sẹ́gbẹ̀ẹ́.
Mo dárò.
Ṣé wọ́n lọ gbọ̀ngàn náà ni?
Ẹ bá jẹ́ kí n ná nǹkan tí ò dáadáa nù lára ẹ̀.
Ẹ ẹ ṣe bẹ́ẹ̀.
Owó bá bàbá ẹ bá jẹ́ kí n dákẹ́ ní àbọ̀.
Arábìnrin, farabalẹ̀, farabalẹ̀.
Kí n lọ kí n bá tí ẹ jẹ́ kí gbogbo ẹ̀yà òní tó mi.
Wo obìnrin lọ́rẹ̀ jókòó báyìí.
Òní tó mi.
Jókòó báyìí.
A ṣe bímọ tọmọ yá yàkuyà báyìí.
Wo èso níyọ̀ ló. Èyí pàkiri sí ẹni ọmọ bẹ́ẹ̀ lọ. Ìbínú ní mú ní ọ̀dà, ìtìjú ní mú nílò. Ó sì ra kiri mẹ́ni ọmọ bẹ́ẹ̀ lọ. Bí ṣe ń bínú sọ́mọ kí wọ́n ló bí mọ́ ni. Fọlárìn.
Bàbá, nínú ilé mi, mi ò ní fọkàn balẹ̀.
Sì ń dára. Ọba ṣe níwọ̀n níwọ̀n ní gbogbo nǹkan. Àbí ìwọ àtọkọ rẹ wá jọ lọ́kìtì bí ìjẹ̀gbọ́n, ìwọ náà dúró tẹ̀yìn ọmọ bẹ lọ.
Mo fẹ́ fọ́ọ̀kì ẹmọ lórí ni bàbá. Mami, mami.
Just take it easy, sir.
Tí wọ́n lóhùn. Kí ló ṣe dádì, kí ló ṣe mami?
Ah, wọ́n bá ṣe rí nìyẹn. Jókòó wá, wá jókòó.
Owó ọmọ mi, báwo ni?
Mami.
Kí ló ṣàná mi?
Kí ló ṣe mami?
Ah, you see, hospital ló yẹ ká máa lọ. Bẹ́ẹ̀ tó ló insist pé no, kí n sábà gbé òun bọ̀ nílé ẹ̀.
Mami ò lọ hospital rí, wọn sick rí kan lọ sí hospital.
I know, but ìgbà míì eléyìí kan ṣẹlẹ̀ suddenly, so kò jẹ́ kí n mọ tí mo fẹ́ ṣe.
Ẹ dákun o, ẹ má jẹ́ ọjà ẹ lẹ́nu. Sọ ọmọ pé mo sọ fún ọ pé gbàngbọ́ dẹkùn lónìí, kedere ọbẹ̀ wò. Ẹni ó kú àtẹ̀ntọ́ sọnù wọn ó ríra wọn yìí lónìí.
Ẹ jọ̀ọ́ sir, I'm so sorry. Kí ló ń rí lè ṣẹlẹ̀?
Ẹ
Because mi ò mọ táwọn Fọlárin, what is happening?
ẹ bàbá, farabalẹ̀, èmi ò sábà ń gbénu léyìí, n ò rí rí ẹ̀yin náà ò rí mi.
Yes, sir.
Bọ́rọ̀ ò bá sì wá sí sí tó ṣẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ dédé iṣẹ́ ọ̀rọ̀ kan lẹ̀ ọkàn bá lé yọ àmà kan jẹ́jẹ́ mojókòó mi. Ńlẹ́ o obìnrin yìí, ẹni bí fapò sùn.
Bàbá, màmí rèé.
Kò yé yín, etí ò yé yín pọ̀ ju tó yé yín lọ. Wo mi rẹ o, ìmúùmú náà ní tanásọ́mọ ẹranko lójú ìtọ̀ kìnìún ò ṣe kọlù. Bàtà náà bá dánwò yọ dára dé ilé ikú yẹn ti jẹ́ wárùn. Gbogbo tó gbé kọ̀rọ̀ sí pátá tó rò bẹ́ẹ̀ nìkan kò rí ọ lápá ìkòyè gbogbo èèyàn. Bí bẹ́ẹ̀ kọ́, ó fi gbà jáde gbogbo ẹnu èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Má ṣe, má ṣe, alágbára mi dọ̀lẹ́. Ibi tó ká mi mọ́ ò dáa. Fọlárin,
Màmí.
Fọlárin,
Màmí.
mo ṣe gbà wípé ah, hmm, hmm, hmm. Tí ìbá ṣe bó ṣe jẹ́ ni, ó yẹ kó ti filẹ̀ ṣaṣọ bóra.
Bá a bá pọ̀kú ní pọ́npọ́n àlàyé ní dáhùn. Ìpè ọ̀run ni mo pè ọ́ lẹ́yìn Fọlárìn. Má bá wọn jẹ́ pé ayé mọ́. Mo ti fọ́ ìkòkò ṣe dára, mi ò rí fọ́. Ikú ti tọ́ sí ọ lẹ́nìí. Ọ̀run làlà. Fọlárìn o! Fọlárìn ọmọ Àjíkẹ́ o! Ìpè ọ̀run ni kò bá wọn jẹ́. Ẹ̀ẹ̀mẹ́ta là ń pọ̀kú ní pọ́npọ́n. Bá a bá pọ̀kú ní pọ́npọ́n àlàyé ní dáhùn. Ẹ̀kẹta rẹ̀ o! Ẹ̀kẹta rẹ̀ o! Fọlárìn ọmọ Àjíkẹ́.
Màmí.
Ẹ má jẹ ọjà yìí lẹ́nu. Ilé yẹn bọ̀ lápò ni o.
Ah. Màmí.
Mẹ́yìn lẹ bí mi, kí ni mo ṣe fún yín tẹ́ fẹ́ pa mí? Mo kàn tí ẹ kọ́ mọ́ ṣe fún yẹn ni mo ṣe fún kí ni mo ṣe mẹ́yìn lẹ bí mi, kí ni mo ṣe màámi, kí ni mo ṣe?
Èmi kọ́ ni mo bí ẹ.
Bàbá mi sọ̀rọ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmín.
Pẹ̀lẹ́.
Yes, ma.
Tó máa ń ṣèyàn ni. Pẹ̀lẹ́ tó gbọ́.
Yes, ma. Àmín.
Bí ó ṣe ń jábọ́ lára tí ò ní ìdílé.
Àmín. Yes.
Bismillahirrahmanirrahim. Ẹ sábìnrin. Ẹ̀yin ẹ jẹ́ àríra.
Yes, sir.
Ìyá wa.
Yes.
Ìyá wa, ṣe ẹ bínú wípé ẹ mo fẹ́ gba àkókò yín díẹ̀?
Ah, rárá sir.
Ẹ jẹ́ àríra ká sọ̀rọ̀.
Ìyálé mi náà ni wọ́n. Àti ẹ̀ tí wá kúrò ní tìyálé tìyàwó gan, bí ẹ̀gbọ́n ni wọ́n ṣe jẹ́ sí mi. Nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ lè sọ lójú wọn.
Ṣé ẹ rọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ? Ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí etí méjì ò gbọ́dọ̀ gbọ́. Ẹ̀yin Ọlọ́run ọba Allah tó pè mí tó rán mi níṣẹ́. Ó ní ọ̀rọ̀ kékeré kan tí mo fẹ́ bá yín sọ.
Àfà, mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ìyálé mi ni wọ́n. Wọ́n tún wá ń ṣe ìyálé mi lásán, bí ọmọ ìyá la ṣe jẹ́ síra wa. Nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ lójú wọn.
Ìyá wa, ẹ̀yin ò mọ̀ pé àwọn àkókò kan máa ń wà tó jẹ́ wípé ọ̀rọ̀ míì téèyàn fẹ́ sọ, etí méjì ò gbọ́dọ̀ gbọ́.
Àfà, ẹ sọ̀rọ̀.
Tẹ́ ẹ bá sọ pé kí n sọ̀rọ̀.
Ẹ sọ.
Ẹ̀yin Ọlọ́run ọba Allah ó ti sọ pé wàásù kọ́ làkún àwíjẹ́ àwùbí iná wa alimobisa ti sùdù, gbogbo ohun tí ń bẹ lọ́kàn wa Allah ti mọ̀, ó sì ti rí kedere ní gbogbo nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba. Tí ẹ rọ́ mọ oyún tó wà níkùn yín, ọmọ ológo lẹ fẹ́ fi bí, ọmọ alálùbáríkà lẹ fẹ́ fi bí,
Olúwa ṣeun.
ọmọ olókìkí lẹ fẹ́ fi bí.
Ah, Olúwa ṣeun o.
Tí ẹ wá rí pápá ń bá rí bẹ́ẹ̀ ni pé òun ni ó tan ìmọ́lẹ̀ gbogbo ẹbí yín. Kò sí gbogbo nídìílé ìyá o, nídìílé bàbá o, kò sí bẹ́ẹ̀ ṣe lè kan rìn tó, kò sí ìkankan tó lè bá fi gábàgà nínú orí tọ́lọ́run fẹ́ ṣe fọmọ náà.
Adúpẹ́ fọ́lọ́run. Olúwa ṣeun.
Ṣe wá rí ìkìlọ̀ kan wá fẹ́ farasin sínú ọ̀rọ̀ mi. Ìkìlọ̀ náà ni pé tọ́mọ ẹ̀ bá ti dáyé, tó bá ti ń rá, tó ti ń dúró, tó ti ń gbẹ́sẹ̀, ẹ máa ń gbìyànjú láti máa kẹ́ ẹ máa ṣe mọ́nítọ́rìn ayé rẹ̀, torí wípé ọmọ yìí ẹrù báyìí kankan ò gbọ́dọ̀ kúrí ẹ̀, nítorí kò go adé ló gbé wáyé, ògo ọba ló gbé wá sáyé. Bẹ́ẹ̀ sì ni kò gbọ́dọ̀ sùn nínú òkùnkùn, kódà kọjá ìmọ́lẹ̀ kékeré báyìí kò gbọ́dọ̀ máa kúrò láyìíká rẹ̀, nítorí pé ọmọ ìmọ́lẹ̀ ni, inú ìmọ́lẹ̀ la sì ti ṣẹ̀dá ẹ̀. Ẹ̀yin ìyá wa, Ọlọ́run ọba Allah sọ wípé àdìrú ni astajab lakum, ó ní ẹ pè mí kí n dá yín lóhùn. Ó dẹ̀ sọ pé àdúrà wọlé sayful mu'min, wípé àdúrà tẹ rí idà ni fún gbogbo ẹ̀dá tó dá sáyé, gbogbo tó ń jólùgbàgbọ́ òdodo. Ẹ̀yin ọmọ yìí, ẹ máa túbọ̀ máa fàdúrà kẹ́ ẹ máa fi ràn án lọ́wọ́ kí ògo yẹn kó lè bá a wúlò fọmọ náà, nítorí pé gbogbo ohun tó bá fẹ́ dà láyé, ẹ mọ̀ wípé ẹ̀yin obìnrin, ẹ̀yin náà lẹ lọ́mọ, ẹ kàn máa sọ pé bàbá ló lọ́mọ, bàbá wọn kàn máa ń jó nǹkan tiwa ni. Gbogbo nǹkan tí wọ́n bá ní láyé, ẹ̀yin náà máa fi kẹ́jù, torí ẹ̀yin lẹ́ padà jèrè tó pọ̀ jù ní orí ọmọ yìí o. Ẹ gbìyànjú kẹ́ ẹ máa bí Ọlọ́run fún un, nítorí pé ọmọ yìí yóò lọ́lá, yóò níyì, á ní ipò, yóò lókìkí. Ṣùgbọ́n gbogbo nǹkan tó bá ní bó ṣe rí ó pọ̀ tó náà, ẹ̀yin tẹ́ ẹ bí iná ẹ̀ jẹ púpọ̀ rẹ̀. Ẹ wá máa ṣàdúrà ìṣọ́ Ọlọ́run ọba lórí rẹ̀. Ayàtà kùrùsí yù, ayàtà kùrùsí yù, ẹ bá wọn ẹni Ọlọ́run láti kékeré nìkan tí máa ṣe kíni, ká máa bá yín hàn fún, kó máa gbé mu, kẹ́ ẹ máa fi wẹ̀. Tó bá tí wọ́n á dàgbà, ẹ gbìyànjú kẹ́ ẹ máa fi kẹ́límà yẹn sí ní ẹnu. Ó ti yé, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
Ẹ ṣeun gan àfà, ẹ ṣé sà, ẹ ṣé gan ni sà.
Ọba tó rán mi níṣẹ́ sọ pé kí n gbà nǹkan lọ́wọ́ yín.
Ẹ ṣé o, a dúpẹ́ sá.
Masala.
Yes sir.
Ìyàwó mi pẹ̀lẹ́.
Yes sir.
Bàbá mi sọ láyọ̀ àtàlàáfíà. Bàbá, àfọ olórí burúkú tí ń tọ̀sọ́ kú sọ yẹn, mi ìfẹ́ kọ́mọ yẹn wáyé níṣẹ́, ẹ bá mi pa.
Ẹ ìwò mi wò ẹ kú ń bẹ̀ eré ọmọdé nù ni. Èmi sọ fún ọ pé nǹkan ò ṣeé ṣe. Wò mí, wò mí, wò mí, wò mí, dúró dúró sórí mo fẹ́ kọ́ tánná fún ọ rí ni è. Èmi tí mo sọ fún ọ pé kò ṣeé ṣe, mo lọ́wọ́ òun ò ṣeé pa bẹ́ẹ̀ kò ṣeé kàn lóògùn.
Bàbá, bàbá, mi ìfẹ́ kọ́mọ yẹn wáyé o, débi pé yóò gbógun ẹbí ga o, mi ìfẹ́ kó wúlò fún Deborah rárá.
Ẹ ń wo, kò sábùjá lọ́rùn ọ̀pẹ o, kò sábùjá.
Bàbá, ẹ dákun.
Ẹ wo.
Wàá ṣe sí ẹjọ́.
Kò sábùjá lọ́rùn ọ̀pẹ o, kò sí nǹkan kan tá a ṣe ṣe mi mo sọ bẹ́ẹ̀.
Bàbá, ẹ dákun, ẹ ṣàánú mi, iná ní bá mi ṣe láti jọ yìí.
Ẹ̀yin wò mí.
Ojú ò gbọ́dọ̀ tì mí.
Wò mí, ẹ̀yin sórí ọmọ dáadáa ni ọlọ́wọ́ mi. Ojú ò sì gbọ́dọ̀ tì ọ́ torí tójú bá tì ọ́ ojú tèmi náà nu. Á wá nǹkan ṣe sí. Àmọ́ ọgbọ́n làádá o, á fòye ọkàn kejì ni á sì fọgbọ́n kún. Ẹ̀yin wò mí, n tá a ṣe rèé. Sórí ọmọbìnrin, ọmọ tó ń bẹ́nu rẹ yóò wáyé. Kò sí bí ò ṣe ní wáyé, àmọ́ nǹkan tá a ṣe rèé. Ọjọ́ òkúnlẹ̀ gangan gangan òun là á kọ́kọ́ gbẹ̀mí ìyá wọn. Bàbá wa gbẹ̀mí ìyá wọn tán, tó mọ̀ pé ọmọ wà ẹ bọ́mọ bá wà ọkàn ṣe é ṣe pé bọ́mọ bá bọ́ sọ́wọ́ ẹni tí ò ní í ṣe.
Bàbá, ebí mi náà ní tọ́jú ọmọ òun.
Ó ti dá, bí bá jẹ́ pé wọ́n ti ẹran ni ó bọ̀ sí, ó ti dá. Ẹ àrà tó bá wù ọ́ lókù tó fi dá, àrà tó bá wù ọ́ lókù tó fi dá. Ọ̀gbọ́ ẹ wò ó, àmọ́ wá gbọ́ o, n ó ṣe lé agbára ńlá kan fún ọ. Ibẹ̀ lọ́ọ́ ti lè máa fọ́ kòkò. Sórí ìkòkò kú ni mo fẹ́ ṣe fún ọ o. Bó bá jẹ́ pọ́kùnrin ní bẹ́nu ọmọbìnrin náà, níjọ́ tó bá ti dẹni pé òun fẹ́ ṣègbéyàwó báyìí, ìjọ́ náà lọ́ọ́ lọ lè fọ́ kòkò mọ́lẹ̀ gbẹ̀. Bó bá jẹ́ pọ́kùnrin ni, ìjọ́ náà láya rẹ̀ ó kú. Tó bá jẹ́ pọ́bìnrin ni, ìjọ́ náà lọ́kọ rẹ̀ ó kú. Ọ̀gbọ́, ọ̀ọ́ni jẹ́ kó bá jẹ́ pọ́kùnrin ni, ò ní jẹ́ kóbìnrin ó dúró lọ́dọ̀ ẹ̀. Bó bá jẹ́ sì jẹ́ pọ́ ọkùnrin náà ni, obìnrin ò ní dúró. Sálàyé mi ń yọ, ó ti tán nù. Àmọ́ ṣọ wá mọ̀ pé gbogbo lárí bọ́mọkùnrin àbọ́mọbìnrin náà bá ní lájẹ́, ìwọ ni ó fi máa sìn.
Bàbá, Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni ó bá tán. Ìyún nǹkan ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ láyé.
Tó bá fi lè rí bẹ́ẹ̀, ẹ gbádùn mi.
Mo wí bí òní ò jẹ́rìí. Ṣé mo ti ṣoògùn kan fún ọ tí ò jẹ́rí ni? Èmi wà ní èmi gúdúgúdú àbẹ̀yìn jákèjádé ìtì ọ̀gẹ̀dẹ̀ abẹ́nú jàtí ọ̀. Èmi akéde olóòmọ jí fọdún dáná ogun ikú tí ń dẹ lẹ́tì ọmọ ọ̀dọ̀ àgbàlagbà. Èmi akónídẹ́rẹ́ abídẹ́ lẹ́nu ẹnì kò dìgbò lè sùkú bọ̀. Ṣíọ̀ ṣíọ̀ ẹ̀yìn máa kó bẹ́ẹ̀.
Ṣé ẹ rí pé wàhálà ti ṣe lọ́pọ̀?
Àṣàbí. Ah! Inú máa jẹun. Ìwọ Àṣàbí. Ah! So gbogbo atrocities tó ti ń ṣẹlẹ̀ nílé Fọlárìn, ìwọ ló wà behind it. Ló ń pààyàn bí ẹni pẹ̀lú ẹ. Ẹ bẹ̀ wait, ṣé bí èmi pẹ̀lú ẹ àjọ ní àdéhùn tó solid láti ìgbà tí ọmọ yìí ti wà ní kókó yìí pé ìwọ nìyẹn, kò dé sẹ́lòmíì mọ́ àfiwọ́, ìwọ nìyẹn? Then why all this?
Bàbá, etí ṣe kọjá wáyà ọdí ìsìdẹ́ wíwù kò lóhùn òtúlé ayé Olódùmarè ní ọgbà fún ẹ. Obìnrin yìí dákun, bó o lè wọ́n jẹ́ lọ́dẹ̀.
Àǹtí mi ni, àǹtí mi ni. Òun ló dẹ̀jẹ̀ lóhun lórí.
Ṣé ká jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Ìkà ọ̀jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ajá ọmọ ọmọ tiẹ̀ ó fún lọ́mú, ohun tó lu ọ̀yà ní kì mọ́lẹ̀. Àmọ́ ẹ wò ó, ẹ má fojú bí womi o.
Àṣàbí.
Omi ọ̀lápá, omi ọ̀lẹ́sẹ̀, omi a máa wọ́ yan rìn gẹ́rẹ́gẹ́. Ẹ rí sì ń dára tẹ̀ ń wò yìí. Omi Fúnkẹ́ ló kó ẹ̀. Inú omi ló ti wá. Àwọn ni omi lẹ́jì ọ̀jẹ̀ jẹ́ pẹ́pẹ́yẹ àwòyú arẹ́yìn pọ̀sánwó. Àwọn ni wọ́n máa ń gbé omi o, ọ̀tá o, ẹ̀rí o, àgbá o. Olóore lọ́jẹ́ sí Fọlárin. Àbí bí ọ̀bá tí wá tẹ́tí àtàpàkò.
Àgbà lọ́wọ́ kú bí ọba ṣe tiẹ̀ ti ń dáàbò bo gbogbo òkùnkùn ayé ìyá yìí ti fọ́. Ẹ wọ ẹ̀mí àwọn èèyàn.
Bàbá, ẹ bá mi pè é, kò sí kan tí mi ò ṣe fún màmí. Gbogbo nǹkan tó máa ń ṣe fún ìyá ni mò ń ṣe fún wọn.
Bọ́lá àlọ́ ọmọ ọ̀rọ̀ká àlọ́ ọ̀rọ̀ rárá. Oore tá a ṣe fàdí òwe bọ́pẹ́ títí omi tó rẹ̀ ọ̀tá sí mi lẹ́nu. Ó rí gbogbo ìjẹ̀gbọ̀n tí ń bọ́ fà wọn. Ó fi ń gbẹ̀mí rẹ lónìí o. Bí ọ̀pá pa ọ̀fà jẹ̀gbọ̀n, ọwọ́ ayé ọ̀bá ti tẹ̀ ọ́ ti pẹ́.
Bẹ́ẹ̀ ni àtàtà.
Àbájọ mami,
Mo dúpẹ́ tán rí kòkó ẹ̀fọ́.
Mami, mo sọ ọkọ fún iṣẹ́ rí. Látìgbà tí mo ti kéré, máa ń lálàá tí máa ríra mi ní orí omi, omi ẹ̀ máa pọ̀ gan. Tí máa bára mi lórí omi. And anytime tí mi pẹ̀lú ọkọ mi bá ní issue, tí n bá fa wàhálà yẹn tán báyìí, mo rántí mi kí lè mọ nǹkan tó ṣẹlẹ̀ gan-an.
Ẹ ẹ ṣe èèyàn lásán.
Wọ́n ti tú yẹn fún wa.
Ẹ̀dọ́ kí ló wù yá
Tú yẹn. Ẹbí Àṣàbí. Àṣàbí.
Kí ló wù yá yìí?
Àṣàbí.
Ẹ má jẹ́ kí Mami, ẹ má ṣe báyìí, ẹ má jẹ́ kí kọ́kọ́ ṣe yín.
Àṣàbí. Ẹ wá ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó lọ́nà ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́.
Àṣàbí. Àṣàbí.
Kí ló ṣe ìyá?
Àṣàbí.
Mami, mami.
Daddy.
Mami, ẹ dúró, ẹ ní sùúrù. Mami, mami. Mami, bá mi gbé mami, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé wọn, ẹ jọ̀ọ́.
Èdùmàrè.